Ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, òní ni ọjọ́rú, ọjọ́ àánú, ọjọ́ tí ó jẹ́ ọjọ́ kìíní nínú oṣù kẹsàn-án ọdún 2021. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọdún náà tún kásẹ̀ ńlẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Mo tún bá ṣe kinní kan, ẹ̀yin parents, happy parents month, school fees náà ni. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé takọ̀tún ní ọjọ́rú ọ̀dẹ̀ òdùnbí.
Babátúndé Àkàndé lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé nìkan ní Kaftan TV. Ẹ máa bá wa bọ̀.
Ajífowókẹ́ Ọláìtàn náà ló ń kí yín káàbọ̀. Á sì àdẹ̀kú ọdún tuntun tí a mú, oṣù tuntun tá a mú lọ́jọ́ ti tòní. Láṣẹ Èdùmàrè, a ó ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé àtẹ̀mí àti.
Ojú ti ń pọ́n.
Káwá ti pọ̀ jù.
Ọkọ̀ mi ní báwo orúkọ ẹ̀ Ajífowókẹ́, owó yẹn ti wà ń pò, ó ti wà lápò, ó ti wà nínú ṣáàgó, ó máa kó jáde. Kérésìmesì.
Kó tètè dé ní o.
Ọdún olówó, ọdún ọlọ́mọ, ọdún àlùbáríkà. Ṣé gbogbo oṣù bàbàbà yìí, èrè àbàsílẹ̀ wa, ayọ̀ àbàsílẹ̀ wa, ìdùnnú àbàsílẹ̀ wa, ìgbéga àbàsílẹ̀ wa.
Àmín. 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 Àmín.
Ìtorí àwọn kan tá a fẹ́ gbéyàwó lórí ètò lónìí, ó dá lórí pé kíni tá a bá máa fi di ọdún tó ń bọ̀ yẹn, 2022, oníkàlùkù rẹ pé, ah, mo dúpẹ́ pé mo wo ètò Ká Ṣàlàyé, mo dúpẹ́ pé mo darapọ̀ mọ́ Kaftan TV lóyè, mo dúpẹ́ pé mo darapọ̀ Kaftan TV Yorùbá, nítorí pé ọ̀nà láti jẹ́ ẹni tó máa ní owó lọ́wọ́, tó máa dáṣẹ́ ṣe, ó wà lórí ètò lónìí. Bákan náà ni ọ̀rọ̀ nípa ẹmú ìbẹ̀rù àti ìjàyà lápá tẹ́ńṣọ̀n, wọ́n gbé ní, wọ́n jí ni gbé, wọ́n gbé nípa, wọ́n dagbóru, wọ́n dọ̀nà rú, ẹ̀mú kúrò, nítorí pé ariwo ayọ̀ là ń gbọ́.
Ariwo ayọ̀ nílé wa.
A máa gbé wá sórí ètò lónìí. Ẹ ògbóná kan tó ń dátọ́ lẹ́nu Ògbóná gbòǹgbò tó ń dátọ́ lẹ́nu gbé, wọ́n máa darapọ̀ mọ́ wa lórí ètò láti wá sọ ìdí tó jẹ́ pé irú àkókò báyìí, shout of joy òun la fẹ́ máa sọ ní àwọn ilé ìjọsìn.
Ògbóná gbòǹgbò.
Ẹjọ́ ilé ìjọsìn ti ń pààrọ̀ àwọn àkọlé bíi one minute miracle, ẹ̀mbá operation destroy, kìnìún kan, my time to
My time There is still hope for me.
There is still hope for me program. A ní pé ká jó ká yọ̀ níwájú Olúwa, pé tá a bá ti ń jó báyìí, tá a bá ń gbọ́dọ̀ bá ti ń ṣorí báyìí, ṣé wọ́n tó mì yẹn báyìí, a kàn máa da ìdùnnú, ayọ̀, owó, ọrọ̀, àlàáfíà lórí ìṣeré.
Ìdùnnú, ìbùkún.
Oore ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kẹrìnlẹ̀ agbára. Tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ má bá wa.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé ní Kaftan TV Yorùbá lórí ìkànnì 132 tàbí 482 ní Star Times. Ibẹ̀ la kalẹ̀ sí. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Kaftan TV Yorùbá ó ti wà lórí Facebook. Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ràn wa, wa náà fẹ́ràn yẹn, tẹ̀lé wa, wa náà tẹ̀lé yín. Ẹ má ṣe gìrìgìrì, ẹ farabalẹ̀ pẹ̀lú sùúrù ni. Ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ alátagbà wa pátápátá, èyí tí wọ́n fi hàn lójú amóhùnmáwòrán, nípa tèmi, nípa tàkàndé àti nípa ti Ọláìtàn. Ẹ darapọ̀ mọ́ wa lórí Instagram page wa tàbí Facebook. Ẹ ìbéèrè tẹ́ bá ní, ẹ fi ṣọwọ́ síbẹ̀. Anákàgbà bí ìwọlé náà.
Nítorí pé wọ́n ní Super Tucano fighter jets assist Nigeria fight against terrorists. US ló ṣe ìlérí yìí o. Wọ́n ti wá wọ́n ṣèlérí náà tí mú lè rí ṣe, kì í ṣe pọ́ọ̀fẹ́ náà fi ṣèlérí náà.
Bẹ́ẹ̀, owó
Owó ni.
Owó ló bá dé.
Owó ni o.
$500 million ni wọ́n tẹ̀lé kan.
Bẹ́ẹ̀ni, bó tẹ̀ jẹ́ pé láti 2017 ní orílẹ̀-èdè Amẹ́ríkà ti ní pé àwọn ilẹ̀ adúláwọ̀ tó jẹ́ North West Africa làwọn fẹ́ kó àwọn bàálù Abarapá yìí làwọn fẹ́
Bàálù yìí wá.
Agbérapá yìí.
Bẹ́ẹ̀ làwọn fẹ́ fi sọwọ́ káàkiri orílẹ̀-èdè láti máa kojú ìwà ọ̀daràn, àwọn ìwà ìgbésùnmọ̀mí tó ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè wa, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà náà.
Tó ń ṣẹlẹ̀ láwùjọ wa.
Bá a ṣe mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tó wá dọ́dún 2018, lórílẹ̀‐èdè Nàìjíríà náà jọ ń ní àsọyépọ̀, kó tó wá di pé 2020 náà ọ̀rọ̀ náà ó jọ mọ́ra wọn, tó fi wá di pé 2021 yìí o náà wá wáyé pé ọwọ́ Nàìjíríà wá tẹ̀ tí wọ́n
Àsọyépọ̀. Ó tẹ̀,
ọwọ́ wa tẹ̀.
béèrè Látọjọ́ yìí.
Ọwọ́ tẹ̀. Wákàtí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ẹni tó wá jẹ́ adarí fún commander fún ìgbìmọ̀ fún Air Force
Aláàbò.
Aláàbò.
fún Commander fún Africa lápapọ̀ láti ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn General Jeff Harrigian, òun ló sọ ilé.
Minister.
Ó ní eléyìí jẹ́ kó jẹ́ pé àwọn rí orílẹ̀-èdè Nàìjíríà pé orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n káràmásìkì ètò ààbò láti jẹ́ pé wọ́n pa ètò àìláìbò, àìsí ààbò tó péye láti palẹ̀ mọ́.
Wọ́n káràmásìkí láti
Bẹ́ẹ̀ ni, láti pa náà pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sì kìlì wọn lọ́gọ̀ọ́ ẹnu. Eléyìí ni ara yìí ṣe yọrí ta sórí náà pé eléyìí náà yóò tún Bọ́ọ̀lù ọ̀rọ̀ ìwúrí náà wá sọ pé oṣù bàbá bàbá láti wà yìí, ká má bẹ̀rù pé àwọn agbésùmọ̀mí o, bandit o, ọkọ̀ ìjagun yìí yóò na àwọn aṣẹ́ tó náà máa ṣe fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà láti kojú ìwà ọ̀daràn.
Ohun ìwúrí, ọ̀rọ̀ ìwúrí. Orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Kódà wọ́n dẹ̀ tún sọ fún wa wípé kì í ṣe orílẹ̀-èdè ọlọ́kọ̀ òfurufú, àwọn tó ń jà ọkọ̀ òfurufú nìkan làwọn wà, wípé àwọn tún wà pẹ̀lú àwọn navy náà, wípé láti lè gbọ́, láti lè fọwọ́sowọ́pọ̀, láti make sure pé gbogbo wàhálà tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè, pé wọ́n pa ilé, kò sí ìsinmi níbí, kò sí ìsinmi lọ́run, láti lè dáwọ́ ẹ̀kọ́. Wọ́n dẹ̀ ní ká tún fọkàn balẹ̀ wípé àwọn 64 pilots ti wà àti àwọn tó máa máa mójútó Super tó wọ́n tiẹ̀ ti kọ́ wọn, wọ́n ní wọ́n ti ṣèdánilẹ́kọ̀ọ́.
Tó máa kọ́ wọn.
So àwọn tó máa wà ti wà, àwọn tó máa bá wọn máa maintain ẹ̀, wípé everything ti wà.
Maintenance yẹn gan ṣọ̀fẹ́ ló bá dé.
Àmọ́ pé ní òfìfo òdùn bẹ́ẹ̀ ni.
Tí ó tiẹ̀ wà kí ṣe owó kékeré náà fúnra kínní yẹn. Bàbá tara bàbá rẹ̀ ra amúnútutù, amómitutù gan nulẹ̀, wọ́n máa fún wa ní one year warranty, ní máa kọjá one year.
Ẹ pé bọ́yẹ sọ yìí náà ló tún dáa, torí pé àmọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a bá ṣe nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ẹwà àwọn nǹkan kan tá a ti ní lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí pé àìsí àìmójútó tó péye, àwọn nǹkan yìí di pé wọ́n bàjẹ́, tí ò di pé a tún lò wọ́n síwájú mọ́.
A kì í maintain ẹ̀ dáadáa.
Tí wọ́n bá tún lè sọ yìí, àìjẹ́ ká káràmásìkí pé àwọn nǹkan ká máa tún ṣe. Ẹ wò bàtà náà fẹ́ ra, ó ti pẹ́ náà tó ti ní pé wọ́n fẹ́ ra àwọn nǹkan jagun fún orílẹ̀, àwọn ọmọ iṣẹ́ ológun, iléeṣẹ́ ọmọ ológun, láti máa kojú ìwà ọ̀daràn.
Wọ́n fẹ́ rà, wọ́n fẹ́ rà.
Kì í ṣe ilé nìkan náà fẹ́ rà ń gbà yẹn, ó àwọn oríṣiríṣi.
A tẹ̀ tún retí àwọn míì náà.
Àtúnretí àwọn míì, kọ́lọ̀ kún kó ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́.
Kó kún wọn lọ́wọ́ Kán ní òtítọ́ àti òdodo.
Bẹ́ẹ̀ ni. Kó má tó kówó iná sápò.
Kó má tún kówó náà sápò.
Sápò.
Àti pàápàá àwọn tí wọ́n máa gbé kinní yìí fún, kán lò fún orílẹ̀-èdè Nàìjíríà, Kì í ṣe kán lò fún ẹ̀yà kan tó ń darí apá kan, tó ń fárí apá kan, tó ń dá apá kan sí.
Nàìjíríà.
Minister of Defence yẹn, Bashir Magashi, pẹ̀lú Department of Defence leaders, ìyẹn láti àwọn tó ń ṣe ọkọ̀ òfurufú agbérapá ẹ̀, ọ̀nà náà tẹ́wọ́ gbà, wọ́n mójútó gbogbo ẹ̀, wọ́n dẹ̀ ṣe mójútó ní sísẹ̀ntẹ̀lé.
Tẹ̀lé.
Èmi tẹ̀rù pọ́n máa ní kí n wá test run ẹ̀ ni.
Ẹ lè test run ẹ̀ nígbà tí ì ṣe pé wọ́n
ti wá ẹ fìyẹn lẹ̀. Wọ́n jókòó tì mí.
Ẹ mọ̀ pé
Ẹ dúró, ẹ dúró, kó má dàbí ọ̀rọ̀ àwọn èèyàn wa kan tó ní orí manual bọ́n ṣe ń wa ọkọ̀ òfurufú.
Ló bá gbé.
Ó bá gbé ó kà stage one, stage two, kò owó stage three, ó ti gbé.
Ó bá jẹ stage one,
Nígbà tó dé orí òfurufú ló máa pa.
Ẹ̀mí máa bẹ̀rẹ̀, èmi ò ní ṣe bẹ́ẹ̀ torí ìta àríkà ìlú, èmi ò ní ṣe bẹ́ẹ̀. Èmi rò pé máa pè mí náà kí èmi náà wá test run tó bá tẹ̀ wá nù ọkọ̀ òfurufú abarapá yìí, màá lè fún ẹ̀yin ará lé ní ojú mi tó. I was there, ṣọyẹ ojú mi tó, mo débẹ̀, mo tọ́ wò, mo jẹ́.
Ẹ sì rí pé rere ni.
Mo rí pé rere lolúwa. Ẹ àdúpẹ́ pé ẹ pàdé sọ pé àwọn ìjọba wọn ṣètò, wọn ṣètò náà, wọn ṣètò náà sọ, ṣùgbọ́n jẹ́ ká tábà tó wọ́n ní yìnyín Kẹ́ni lè ṣe míì.
Kẹ́ni lè ṣe míì.
A gbọ́ pé wọ́n ti ń sọ pọ́n fẹ́ràn àgbà kan tó yẹ pé bọ́bá ti ná kówó lẹ̀, àní rẹ́jẹ̀,
àní rómìíra.
Àkàn tó máa gbọ́ pé ròyìn lọ lọ́tún lọ́sì, ṣùgbọ́n sìn àti rí
A ti fojú wa rí. A ti ráwòrán ẹ̀.
A ti ráwòrán ẹ̀, àrí gbogbo àjẹ́ tí wọ́n ṣe tún fi hàn wọ́n ṣe fẹ́ wọ́n ṣe gbogbo ẹ̀, nítorí túmọ̀ sí pé ọjọ́ ọ̀la Nàìjíríà sì dá.
Bó ṣe máa
Bẹ́ẹ̀ ni, ọjọ́ ọ̀la Nàìjíríà sì dá. Ẹ̀rẹ̀ kú palẹ̀mọ́ ti àjọ̀dún òmìnira náà, a máa fún yín níyẹn ní ẹ̀kúnrẹ́rẹ́ tásìkò bá tó. Ẹ a tún ní pé ṣe pé ìlú Amẹ́ríkà náà ni ó darapọ̀ tàbí sọ̀rọ̀ yìí tàkọ́kọ́ tẹ́lẹ̀ kejì náà ó dàbí ti Amẹ́ríkà náà ni ẹ̀yọ́ náà ni lórí jìbìtì owó. Ilé ẹjọ́ ti àsùnwọ̀n òṣìṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí yẹn, Dàpọ̀ Abíọ́dún, ọmọkùnrin tí wọ́n ti àsùnwọ̀n ẹ̀ ní Abíọ́dún Rufai pa.
Abídèmí Rufai.
Abídèmí Rufai, wọ́n ti àsùnwọ̀n ẹ̀ ní àkáǹtì ẹ̀, wọ́n freeze ẹ̀.
Àtàwọn tó jẹ́ dúkìá.
àti àwọn Ilé tó tún jẹ́ dúkìá tán fún pé àgbẹ̀ni tẹ́wàá gbàgbé, ọ̀rọ̀ yìí ti jáde ńgbà kan rí kókó tó di pé àṣẹléyà.
Bẹ́ẹ̀ni, ní May 14.
Ní May 14 náà sọ pé arákùnrin ó lẹ́bọ̀ lẹ́rù nípa owó a máa ṣe jìbìtì owó orí fọ́nrán.
Afẹ́gbanisíṣẹ́.
Internet fraud, afẹ́gbanisíṣẹ́, ọ̀dọ́ ni wọ́n yẹ́rì. Ara nǹkan tá a máa sọ náà lórí ètò lẹ́nu, kí ni nǹkan tí ṣáfẹ́ sọ pé ilé ẹjọ́ ti ń gbé ìgbésẹ̀ tó tọ́? Tábà gbàgbé, nígbà tí kinní kan ṣẹlẹ̀, gómìnà ìpínlẹ̀ Ògùn ọkọ̀ yarí pé ọ̀gbẹ́ni, má fi kan rẹwà lára.
Bẹ́ẹ̀ni, lọ fìdí rẹ̀ Bẹ́ẹ̀ni.
jókòó sílé.
Kíákíá bó ṣe jáde wáyé nísìn, ilé ẹjọ́ ti gbé ìgbésẹ̀.
Ẹ tá a bá bó ṣe yẹ kó rí náà gẹ́gẹ́ bí ilé ẹjọ́, tí ilé ẹjọ́ bá ti rí
Àrídájú.
Àrídájú tó péye, ẹlẹ́jọ́ gbọ́dọ̀ gbégbèsè láti jẹ́ pé káwọn èèyàn mọ̀ pé àwọn ní àwọn kan wà tí wọ́n tóbi jòfin lọ, yẹ pé eléyìí ẹni yìí kò tóbi jòfin lọ, àti pé kó má tó ta àbùkù bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń wà lókè òkun tó ń jọ̀dọ̀ tó pé ẹ wo irú àlejò tá a fẹ́ tá a máa gbà láìpẹ́ tó ń wá bá wa sọ̀rọ̀, ọ̀dọ́ ni wọ́n ń ṣe eré pariwo lókè òkun.
Lókè òkun.
Irú àwọn yìí, wọ́n ń gbé ògo orílẹ̀-èdè Nàìjíríà ga ni.
Gíga.
Àwọn yìí ló máa jẹ́ kán wà pé kì í ṣe gbogbo wọn ní kò sílùú kan tí àti ní rí bóyá kárẹ̀ tó ó kù díẹ̀ káàtó tó dáa àbẹ̀ tí ò dáa. Bó a ṣe lẹ́yìn tí orílẹ̀-èdè Amẹ́ríkà náà láàrin ara wọn náà, àwọn náà láwọn kan tó pé bẹ́ẹ̀ ni, tó ń ṣe jìbìtì tó ń sòótọ́ ọ̀rọ̀.
Àwọn náà láwọn tó ń jìbìtì tó ń sòótọ́.
Torí ẹ̀ la fi jẹ́ pé àwa náà láwọn tó dáa lórílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni a sì láwọn tó kù díẹ̀ káàtó. Táàbà àwọn gbàgbé náà, ẹ wọ ọ̀rọ̀ ti Hushpuppi náà tá à ń sọ nígbà kan náà, ọ̀rọ̀ pé à ń ṣe jìbìtì lóòótọ́, àwa ìjà tọ́ra wa, Àmọ́ra wa, a mọ̀ pé àwọn yìí, kò sẹ́ni tí ò mọ̀ pé àwọn báyìí wọ́n ń ṣiṣẹ́ báyìí.
Tá à ń sọ nígbà yẹn. Kyari.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tí ò kò sẹ́ni.
Bọ́wọ́ ṣìkú òfin ò tí ì tẹ̀ wọ́n.
Àwọn ọmọ òṣùkú òfin lè tẹ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n ń gbójú sẹ́gbẹ̀ẹ́ kan ni.
Ó lè tẹ̀ wọ́n, Àgbójú sẹ́gbẹ̀ẹ́ kan pé ẹni yìí ara lè wa.
Ara lè wa ni, ọmọ ìjọ mi ni.
Ọmọ ìjọ mi
ẹbí mi ni. Ta ọjọ́ wa bójú mu ká sọ pé àwọn àlàfà
Ó máa tàbùkù bá ní.
Ó bá sí yẹn bẹ́ẹ̀, ó bá sí yẹn bẹ́ẹ̀, ṣebí Hushpuppi àti Abba Kyari wọn wá láti ìlú kan náà.
Abba Kyari. Kan náà, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bọ́ọ̀ bá jọra ilé ẹ̀ tí ò jọ mọ̀ ẹ̀sìn
Nǹkan kan ṣà máa pa wọ́n pọ̀.
Nǹkan kan máa pa wọ́n pọ̀.
Ọ̀gbẹ́ni ó lè máa fún mi ní ìròyìn ẹ̀ bẹ́ẹ̀ tó fún mi ìròyìn díẹ̀ díẹ̀ máa jábọ́ sí mi lápò.
Bẹ́ẹ̀ ni, irú arákùnrin tó jẹ́ senior special adviser on special duty fún gómìnà ìpínlẹ̀ Ògùn, eléyìí pé ìpínlẹ̀ Ògùn ni pé ẹ wá, ẹni tó tọ́ ló yẹ lóye kò lè wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan.
Kíákíá. Nígbà yẹn náà gbóṣùbà sàdánkátà fún gómìnà ìpínlẹ̀ Ògùn.
Gómìnà ìpínlẹ̀ Ògùn.
Ìgbẹ́jọ́ ìdájọ́ ìwá láti ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Èkó, ìyẹn ti Ìkòyí, a Federal High Court sitting in Ìkòyí, Lagos, ó pa á láṣẹ wípé kíákíá, bó tẹ̀ jẹ́ pé interim náà pé ní fífẹ́ tí ò lọ dandan, ṣùgbọ́n wọ́n ṣáà ní pé òṣùwọ̀n ẹ̀ ti pa.
kì í ṣe
Nígbà tí ò bá ráyè máa tún lọ gba owó níbẹ̀, owó tó wà nínú ẹ̀ á jẹ́ pé nǹkan tí àwọn tí wọ́n ní owó, ó ṣeé ṣe kán dá owó wọn padà fún wọn. Nígbà tó ọ̀rọ̀ yìí jáde, ìdájọ́ yìí jáde ní ọjọ́ Tuesday ní àná ní ìdájọ́ yìí jáde pé Rufai property located at house number 11 Ọmọdayọ̀ Awotuga Street, Bera Estate, Chevy View, Lekki, Lagos, àtàwọn owó tó wà nínú àpò ẹ̀, wípé kán ti pa ná fúngbà díẹ̀, kán gbẹ́sẹ̀ lé. Justice Tijani Rigin.
Wọ́n sì fún wọn ní ọjọ́ 14.
Ọjọ́ 14.
Bẹ́ẹ̀ ni, láì jẹ́ pé kán gbé jáde sáwọn nínú ìgbé táwọn èèyàn ti lè rí
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wípé tó bá gbé síta, á wá wò bóyá a máa rí èèyàn kan àbí méjì tó máa ní ìdí kan rèé tí kò fi yẹ kẹ́ gbẹ́sẹ̀ lé Báyìí.
nǹkan báyìí. Bẹ́ẹ̀ ni, ẹni tó sọ pé àwọn ìdájọ́ kan yìí wà tó yẹ pé ìdájọ́ òdodo tó ń tẹ̀lé Bí òfin ṣe là á kalẹ̀. A tún lu Justice Tijani Ringim lọ́gọ̀ọ́ ẹnu lẹ́ẹ̀kan sí i pé ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú fìtọ́mọ ènìyàn ṣe. Ní ti abala ti Rufai nìyẹn o. Ọlọ́run ṣàánú wa.
Ògùn aláàrẹ.
Èmi máa ń sọ kínní kan gbà tí mo wà níbi iṣẹ́, mo ṣe níbi iṣẹ́ kan rí gbà kan, ilé ìwé ìròyìn ni mi tẹ̀ bóyá wà lórí àtẹ̀mọ́ báyìí, kò yé mi. Wọ́n jẹ mí lówó oṣù 12. Ẹ̀ ń gbà tó yá, wọ́n san tán, máa san di oṣù, wọ́n san lóṣù kẹwàá. Mo kàn jókòó nílẹ́jọ́ kan ni, mo rí àpé mo ń jalè tí mi bá máa jalè.
Ibo mo ti ń lo.
Bó mo ti ń rówó tí mo fi Wọn ò fún mi, Ọlọ́run kọ́ ló ń ṣe.
Ọlọ́run ló ń ṣe.
Jẹ́ kó tọrọ fúnra wa.
Bẹ́ẹ̀ ni.
Mo bá kọ̀wé fiṣẹ́ sílẹ̀, mo wá fún wọn ní oṣù kan pé ìwé àdéhùn wa ni, tó bá máa fiṣẹ́ sílẹ̀, wàá fún wa ní oṣù kan pé mo fẹ́ fiṣẹ́ sílẹ̀, kán lè wẹ́ lómi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó lè jẹ́ pé tí àwọn bá fẹ́ lé mi kúrò lẹ́nu iṣẹ́, Wọn ò ní sọ pé pọ̀ fún lóṣù kan.
Wọn ò ní.
Àdéhùn tó ní pé à á fún ẹ lówó oṣù kan yẹn, ṣùgbọ́n iléeṣẹ́ mélòó ló ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Ibẹ̀ kọ́ là ń lọ. Ibi tá a fẹ́ lọ lẹ́yìn ni 52 Bauchi teachers lament non-payment of salary for 59 months.
Ha.
Cumulative.
Kí ló ń jẹ?
59 yẹn, oṣù mélòó ló wà ní oṣù ọdún kan?
Oṣù 12.
49, ọjọ́ ọdún 2.
Bẹ́ẹ̀ ni.
49 nìyẹn. Ó tún lé ọdún 2, ó tún lé lọ́dún 2.
Ó lé lọ́dún méjì, ó lé lọ́dún 3 gan.
Ọdún 2 àbọ̀. Ọdún, ó ti lọ sọ́dún 3.
Ọdún 4.
Ó kù díẹ̀.
Ọdún 4.
Ó kù díẹ̀ kó pọ́dún 3. Ẹgbẹ́ ara ni ibo la ti fẹ́ bọ̀rọ̀ wá?
Kí náà ń jẹ?
Kí náà ń jẹ?
Bó náà ṣe ń bọ́ yàwó?
Báwo ló ṣe ń bọ́ yàwó?
Ẹ̀rọ ló jẹ́ pé àwọn ọ̀yìn ní oògùn aláàrò ni Àwọn máa ní kẹ́ èrè tíṣà ó di ọ̀run ara o.
kò gbúdọ̀ gbẹ.
Ara.
Àtayé Torí ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ìtọ́ dé lọ́jọ́ tóbi tó dé lọ́jọ́ tòní, iṣẹ́ àwọn yìí náà ni.
Àtayé yìí ni.
Ó jẹ́ pé nǹkan tó jẹ́ pé tó máa ń yà wá lẹ́nu pé àwọn tó wà nípò àṣẹ, tó wà nípò agbára, pé bóyá àwọn tíṣà yìí, ẹlòmíì ara àwọn kan tó ti mọ rírì àwọn olùkọ́ wọn tó kọ́ wọn léèwé, ṣùgbọ́n ṣé gbogbo wọn ni àlè máa sọ pé èèyàn kan la máa dá imú jáde?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo olùkọ́ la mọ̀ pé iṣẹ́ tó ń ṣe, wọ́n ń fa orí wọ́n tún orí ọmọ nìkan ṣe.
Orí ọmọ ṣe.
Ó yẹ káwa máa rántí wọn gbogbo wa pé torí pé iṣẹ́ takuntakun náà ṣe. Gbogbo iléeṣẹ́, àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan náà ló sì máa ń ṣe bẹ́ẹ̀, kì í ṣe ìjọba nìkan tó yẹ pé wọ́n á jẹ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé owó oṣù 12 tó bá Àwa èmi àwa ìta kéré náà àti tẹ ọjọ́ àti dojúkọ orúkọ bẹ́ẹ̀.
Oṣù 12. Níbo?
Ó jẹ́ nílé iṣẹ́ bó ti ṣe àṣẹ ilé ẹ̀kọ́
Ó kù díẹ̀ kó pọ́dún 3, ọdún 2.
Wọ́n á sọ pé àwọn máa fún yín Service charge tó fẹ́ máa fún yín gan, wọ́n á tó máa pa máa pè.
Àtòṣù 11. Á tún pa máa pa pín.
Ó tó yẹ pé wọ́n pa pín ni.
Àwọn kan pa sápò àbí?
Service charge tó sí tó fẹ́ máa fún yẹn, wọ́n ń gbà lọ́wọ́ àwọn tó jẹ́ customer tó wá ń tó ń gba nǹkan lójoojúmọ́ lórí nǹkan tó bá gbà, àwọn tó ṣe ń gbà.
Ilé-iṣẹ́ ò ní kó sílẹ̀.
Tó ìgbà tó yẹ kó fún yẹn.
Ẹ lè fẹ̀hónú hàn.
Kò sí wọ́n àti ẹ̀mí jẹ́ kẹ́ ẹ ṣe union. Ṣé iléeṣẹ́ aládàáni máa gbà kẹ́ ẹ ṣe? Ṣèbí ṣé ìjọba tẹ̀ máa ń fàyè gba kẹ́ ẹ tó ṣe union?
Nǹkan táwọn iléeṣẹ́ aládàáni tí àwọn tó bá ń ṣiṣẹ́ lábẹ́ nǹkan tójú wọn máa ń rí nìyẹn, kò sáàyè union. Wọ́n sì sọ wípé tí lẹ́yìn tí àwọn ti kọ lẹ́tà sí Ministry of Education yìí wípé tí wọ́n bá dá àwọn lóhùn, ìgbésẹ̀ táwọn máa gbé nípa àwọn máa lọ protest, peaceful protest làwọn máa ṣe láti lè fi ṣe àwòkọ́ṣe pé àwọn òǹṣe oníjàgídíjàgan o. Bọ́ nǹkan tó wá kó wá ṣe mí lànà nígbà tí mò ń ka ròyìn yẹn, wọ́n ní wọ́n pe permanent secretary, ó ní pé òun ò gbọ́ Nǹkan kan pa ẹ̀.
Ibi tá à ń mọ́rọ̀ lọ gangan nìyẹn. Kí ló ń pè ní, no, permanent secretary kọ́, commissioner for education.
Yeah, and acting commissioner.
Òun ló pè ó wá lóun ò mọ nǹkan nípa ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tá a rí kà ẹni ẹ̀ tó rẹ̀ ayéra lé nígbà tó
Acting commissioner, Òun ò mọ nǹkan nípa ẹ̀.
Wọ́n sì láwọn ti fi ilé lẹ́tà,
fẹ́ jẹ ìyàwó.
Ọdún kìíní, ọdún kìíní, wọ́n ti kọ̀wé ọdún kìíní, ọdún kejì.
wọ́n láwọn ti kọ̀wé sọwọ́ sí bẹ́ẹ̀.
Òun dẹ̀ ń gba salary, ó ń gba maintenance mọ́tò ẹ̀, ó ń gba pa wọn àgbọ̀ dà mí lójú, ó máa ní PA, ó máa ní SA, ó máa ní special special assistant.
Bóyá Ṣé àwọn Kò tiẹ̀ sí fáìlì níwájú.
Ó di mẹ́ta. Á ní driver. Lákò fáìlì kẹ́ni.
Torí tí wọn gbé fáìlì dọ́dọ̀ wọn.
Wọn ò gbé fáìlì yẹn dọ́dọ̀ wọn ni.
Á ní mẹ́ta, ó di mẹ́ta, ó di mẹ́rin. Ó ní driver, bóyá mọ́tò mẹ́ta ló ń lò àbí mẹ́rin, ó di driver mẹ́rin, gbogbo náà ń gba salary, gbogbo náà ń ṣe kínní. Ìyàwó ilé àlọ́mọ, ìyàwó tó ní ìbàjẹ́jẹ́ ọ̀kan ló ní mọ́tò máa gbé ìyàwó lọ bí iṣẹ́ náà, ó dẹ̀ ra oúnjẹ sílé.
Ọmọ gan. Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ nítorí ọ̀la, ẹ̀yin èèyàn, irú ẹ̀mí wo ló wà nínú àwọn tó náà ń jẹ́ adarí? Ṣé àwọn tó fún wọn jẹ kọmíṣánná tó kọ tí ẹ bá ní kéèyàn sọ̀rọ̀, ká ṣàlàyé la pè ẹ, highlight la dẹ̀ wá ń sọ nípa tó ń ṣẹlẹ̀ ní Ní láwùjọ wa ni.
Láwùjọ wa.
Lágbègbè wa.
Ṣé ẹni tó pẹ̀lẹ́ ní kọmíṣánná yìí káìtẹ̀ gómìnà tiẹ̀ jìnnà, torí gómìnà tó irú ròǹbòrùn, gómìnà tó yan owó èèyàn bẹ́ẹ̀ sípò.
Ṣé ń gbọ́? Ó ti ọkọ̀ bóyá party ló ní pé ẹni báyìí la fẹ́ fi síbẹ̀, àbí ṣé party gan òrónú débi pé ẹni tí ó máa ṣe iṣẹ́ débi pé táwọn bá tún lọ kanlẹ̀kùn pé ẹjọ́ ìdìbò fún wa ní ìbò tó bọ̀, kílẹ̀ làwọn máa ní ṣe bẹ́yìn ni ẹ nílò láti sọ̀rọ̀ mọ́, bẹ́ẹ̀ dìbò, bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ campaign, Kò sí yẹn lọ́rọ̀ tí gómìnà ẹgbẹ́ òṣèlú fa ẹni tó máa fi ṣe kọmíṣánná sílẹ̀.
ẹ ti wọlé.
Gómìnà yẹ̀wé ẹ̀wò òun náà gbé síbẹ̀, nítorí túmọ̀ sí pé àtẹgbẹ́ òṣèlú àti gómìnà àtẹnitọ́yàn sípò, irú kankan náà ni wọ́n. Àwọn ẹni wọ́n ní pé kí ọwọ́ ẹwọ́ ẹlòmíì ìmíì wọ́n ní wọ́n rí Date wọn Date of birth.
Ohun tó burú jáì Wọ́n rí date of birth. Change of name. Wọ́n ní Change of birth.
Change of birth.
Wọ́n lè lórúkọ ó jẹ́
Orúkọ ní àwọn ní change of name. Ìmíì wọ́n lè ní kíta wọ́n lóríṣiríṣi tó tẹ̀ka síbẹ̀. Wọ́n ní ẹlòmíì, ok, ṣé ó change orúkọ Ẹlòmíì kí ló tẹ̀?
PSN capturing. Wọ́n ní premature retirement.
Premature retirement wà ní tẹlòmíì. Ẹlòmíì kẹrin wọ́n rí fáìlì gbogbo ohun tó ní ẹjọ́ nítorí ọ̀nà fáìlì ńgbà tó ń gbàyàn síṣẹ́ tó náà rí fáìlì ńgbà tó ń gbà síṣẹ́, ṣé kò tí lágbàá bẹ̀rẹ̀ iṣẹ́, kò tí ì gba owó kankan, torí gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀gbẹ́ni adarí wọn ń sọ, ó lóṣù 3 sí ó náà sẹ́, ó ní ìpele nípele.
Wọ́n tiẹ̀ ṣe wá ń sọ.
Ìpele ní, bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n, èyí tó kéré jù oṣù 3 tí ò tí ì gba salary, oṣù 3 ní tí ò tí ì gba salary, èyí tó kéré jù oṣù 3. Èló salary tó tẹ̀ fún wọn Nàìjíríà sọ̀rọ̀ ká ṣé wọ́n pọ̀ 100,000?
Ah. Ọlọ́run ṣàánú wa lórílẹ̀-èdè ni.
Ìpele náà Ẹlòmíì owó ẹ̀ gan
Kò tó.
Kò tó.
Owó ẹ̀ kò tó kankan. Tẹ́lẹ̀ lè máa wò àwọn iléeṣẹ́ aládàáni, a máa gbóṣùbà sàdánkátà fáwọn iléeṣẹ́ aládàáni o. Wọ́n lè pẹ́ díẹ̀ kan tó sanwó, ṣùgbọ́n máa san. Kì í ṣe pé kó wo oṣù kí ẹ kó máa jẹ́ kóṣù yẹn máa kóṣù mi tó wá gba oṣù mi lẹ̀.
Kò lè tó
Irọ́.
Tó wá sanwó.
Wọ́n lè má sọ lọ́ọ̀dì 21, ṣùgbọ́n tó bá di pé on the 30, 31, 32, owó yẹn máa dé ọwọ́ àwọn tí wọ́n gbà síṣẹ́.
Gbà síṣẹ́.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá pera yín níjọba, iléeṣẹ́ aládàáni, ẹ̀ ń gba tax lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni o.
Àbí?
Bẹ́ẹ̀.
Àwọn tí wọ́n lè bá yín ṣiṣẹ́, ọlọ́mọ nílé ìwé, àwọn tíṣà wọn yìí, àwọn náà lọ́mọ nílé ìwé.
Wọ́n ní ọmọ nílé ìwé aládàáni.
Bẹ́ẹ̀ ni.
Aládàáni náà, ẹlòmíì tún nílé aládàáni, ẹlòmíì àwọn ilé ìlè fọmọ sílẹ̀ aládàáni ọdún 3, salary tó sọ salary ọdún 3.
Kò ṣe
Báwo la ṣe fẹ́
Báwo ló fẹ́ fọmọ nílé iṣẹ́?
Ara wọn á ṣe.
Àwọn yẹn náà máa lọ́mọ kúrò nílé ìwé tó bá yá.
Wọ́n máa lé ọmọ kúrò ní.
Tí ọ̀rọ̀ yọrí sí.
Nípínlẹ̀ Bauchi, ẹjọ́ nítorí Ọlọ́run, àwa ara àwíjàre òun ni pé gómìnà tó wà ń bẹ̀ yìí, ó jogún àwọn, kò ṣe ní jogún oṣù 3, ó kọ oṣù kan kó pọ́dún 3, ó máa jogún. Ìjọba tó kúrò ń bẹ̀ tẹ́lẹ̀, gómìnà tó kúrò ń bẹ̀ tẹ́lẹ̀, irú èèyàn wo ló jẹ́? Ẹ̀yin ará Bauchi, ẹjọ́ nítorí Ọlọ́run, èmi ò mọ orúkọ tẹ́ ń dì fáwọn ènìyàn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi ò ní pé ẹ má ẹ wò ẹ tó máa dìbò sìn gẹ́gẹ́ bá a ṣe sọ nínú ìpéjọpọ̀ wa lọ́wọ́lọ́wọ́, ẹ tó máa dìbò sìn, afẹ́ rí ló kó wá sórí amóhùnmáwòrán, kó wá sọ̀rọ̀ lẹ́yìn amóhùnmáwòrán oríire lóríire, kì í ṣe pé kó máa sọ̀rọ̀.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá, wọ́n máa ń wá.
Wọ́n wá, àwọn tó máa ṣètò, àwọn tó fẹ́ ṣe Tinubu wá ṣe àwọn tó mọ̀ pé àwọn fẹ́ ṣiṣẹ́ ṣe iṣẹ́ sí ìlú, wọ́n máa ń wá. Kò sí gbogbo máa wá. Nígbà tó ń campaign tó kọjá, Sowore lọ sórí kinní, kí ní bá campaign fún Sowore, Mọ́gàlú lọ sórí kinní, nígbà wà tẹ́lẹ̀ kinní, bàbá Professor Yẹmí Ọ̀ṣínbàjò, ó wá, ó bá wọn sọ̀rọ̀, ó gbé kókó darapọ̀ máwọn èèyàn dáadáa. Sanwó-Olú, ó gbogbo mo máa gómìnà ìpínlẹ̀ Ondo, òun náà fara wọn lórí àwọn tó máa ṣiṣẹ́ àsọ pé àwọn náà ní kùdìẹ̀kudiẹ tiwọn, ṣùgbọ́n kéèyàn máa jẹ salary
ọdún 3.
Kán jẹ òṣìṣẹ́, èló salary tó ń gbà tẹ̀ ń jẹ wọn lówó tẹ́lẹ̀? Ẹ wo ẹ̀yà ara ẹ bá tẹ bá bẹ̀rù èèyàn, tẹ bá lẹ bẹ̀rù èèyàn, irọ́ lẹ pa o. Ẹ kúkú bẹ̀rù èèyàn débi pé ẹ máa fún un ní oúnjẹ tó máa jẹ, torí òwe tó ń pa ẹgbẹ́ tó bá bẹ̀rù Ọlọ́run á bẹ̀rù èèyàn. Àwọn èèyàn bẹ̀rù Ọlọ́run nígbà tó bìkítà èèyàn tó rí èrò wa bẹ sọ pé òun bẹ̀rù Ọlọ́run.
Ọlọ́run Bẹ́ẹ̀ni.
Kò tẹ gbogbo gómìnà yẹn kò yẹ kó lọ sí mọ́ṣáláṣí kó lọ kírun mọ́, jùmọ́àtì kò yẹ kó débẹ̀ mọ́ lọ́tọ̀ tọrọ. Tó bá dìde sókè tó bá ń sọ, ó kàn sọ aláwa kó bá Ọlọ́run tí ò rí, Ọlọ́run pé mo dá iná àwòrán ara mi, ẹ wá ń fi ìyà jẹ àwọn kọmíṣánná yẹ kó resign. Tí ò bá resign, ó yẹ kó fi ẹgbàá lé jáde. Òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Kọ́kọ́ ń pa ẹ̀.
Àwọn irọ́.
Ọlọ́run ti mọ̀ pé òun ò jìyìn iṣẹ́ yẹn
Fún ta ni ta ni láti ìgbà tí kìíní ti ṣẹlẹ̀, ta la àti gbọ́ kankan nípa ẹ̀mí.
Láàrin ara wọn sọ yóò jìyìn fọlọ́run bó ṣe ṣe olórí, bó ṣe ṣàdarí sí.
Láàrin ara wọn. Wọ́n á jìyìn fọlọ́run. Aláàlè tó dé Àwùjá rẹ kí tán lẹ́nu.
Kí tán lẹ́nu.
Ẹ jẹ́ ká kí gbogbo àwọn ọlọ́jọ́ bí oṣù September yẹn láti ká abala Ti ìpele tá a wà ẹ̀ka tó bọ́ sí agbami ètò lẹ́kùnrẹ́rẹ́ abẹ́ látòrí kéne. Ah, my Sunita, ìyàwó ọ̀nkù mi pàtàkì lamẹ́ríkà ló wà ní Jẹ́sì, Abọ́sẹ̀dé Káyọ̀dé, my Sunita, fine woman, fine mama, happy birthday to you. Oṣù September yìí náà ní. Ìbírónkẹ́ Kọ́láwọlé, my sister from another mother, ìlú London làwọn kalẹ̀ sí, wọ́n wò wá gbogbo ìgbà, olólùfẹ́ wa ní àbí àdúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹ̀ ní sí wa, tẹ́tẹ́ ní sèmi gangan tí mo jẹ́ àbúrò yín, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Bákan náà ní Fẹ́tà òtún ẹ̀gbà, ẹ̀ Fẹ́tà mi, fine fine mama, Kaftan TV, àwa nìyẹn. Happy birthday, agile and active sister, happy birthday to you. Ìjọ Friday, gbogbo ẹni tẹ́ bá mú jẹjẹ, ẹ máa bọ́ Kaftan TV lórí Ká Sálàyé. Fẹ́tà fẹ́ dà sílẹ̀ fún wa lódìndín. Lọ́lá kan bí ìwọ náà, àwọn náà wà ní library oṣù yìí náà ni, and the kings and queens were born in the month of September. Àwa nìyẹn, Lọ́lá kan bí library, ọmọ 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 tó ṣùọ̀ tó dúró lẹ̀, ó ń ṣe takuntakun ní library wà yẹn ní Kaftan TV Yorùbá. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ náà ló ń ṣe papọ̀, àti Yorùbá àti English, lédè Gẹ̀ẹ́sì, gbogbo ẹ̀ ló ń ṣe papọ̀. Ó ń ṣe takuntakun lọ́wọ́ bọ́tìnì, ó ṣe púpọ̀. Egunlá kẹ́yìn gbẹ̀yìn tó kẹ́yìn gbàlẹ̀.
Mo èmi kan ti ń retí, mo ti ń retí kẹ́ ẹ sọ̀rọ̀. Mo ti ní tí ẹ bá sọ̀rọ̀, èmi ni màá sọ.
Ó dá àkọ́kọ́ bẹ́ẹ̀ tó sá.
Ah, oṣù yìí náà ní tọ̀dọ̀ yín náà lórí ètò Ká Ṣàlàyé yìí.
A máa gbé tent wá sínú bí.
A máa gbé tent wá bíbá ìjọ yẹn.
Ẹ tí mo gbọ́dọ̀ sọ sí èmi náà ní September náà ni. Ẹ mo kíra mi gẹ́gẹ́ bí wa.
Àwa gan kí
Gẹ́gẹ́ bí àwa nípínlẹ̀ Èkó, a ní ẹ̀yọ́, á ní mo yẹ, mo tún yẹra mi, mo kí ẹ, mo kíra mi, a kíra wa, gbogbo àwọn ọlọ́jọ́ òbí September pátápátá lọ́lọ́kan ọjọ́ kan ní Nàìjíríà ni, ní Áfíríkà ni, ní gbogbo jáde kúrò láfíríkà aláwọ̀ dúdú lọ sí Asia, Europe, America, gbogbo ẹ̀, a kì í pé happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ní fún gbogbo wa. Èmi ni aṣojú yín, we are September. Ẹ Muhammadu Buhari, ẹ irọ́, Babangida September ni, ṣó ti yé yín?
Buhari ńkọ́?
Ẹ mi ẹ Babangida September ni, ọmọ September kan náà ni gbogbo wa. Ìyẹn náà wọ́n fi kásẹ̀ lọ sí abala tí ó kàn lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ kú ìfojúsọ́nà abala labala ká máa ṣe láwẹ́láwẹ́. Ó yá, tẹ̀síwájú, ẹ má bàa.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ̀hẹ́n. Wọ́n ní pé tí a bá fẹ́ sọ nípa ọ̀rọ̀ okòwò àbí ọrọ̀ ajé, kò síṣẹ́ nílùú, àbí tó wo èèyàn ń sọ nìyẹn. Ẹ ti gbé orin tí a fi gbé yín wọlé yẹn nígbà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ń ké tantan látọjọ́ tó ti pẹ́ wípé Operation Feed the Nation níjọba tún gbé dé. Wọ́n sọ fún wa nípa iṣẹ́ àgbẹ̀, kébi má pa wá lẹ́yìn wá ọ̀la. A níbi tí gbogbo àlè fojú sùn lákòókò tá a wà yìí náà ní ti ọ̀rọ̀ ọ̀gbìn, ọ̀rọ̀ epo ó dà kó ti ń já wa kulẹ̀. Èló náà ń ta bárẹ̀lì epo báyìí? Ṣùgbọ́n kò sí bí a ṣe fẹ́ ṣe é, ẹnu kò lè sọ pé ìjọ kan òun ò jẹ.
Tàná.
Kò ṣeé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọmọléèwé ló jáde níléèwé, gbogbo náà fẹ́ ṣiṣẹ́ ní ministry. Wọ́n tẹ̀ fẹ́ tí wọ́n fẹ́ ṣe olùkọ́ ni, wọ́n fẹ́ ṣiṣẹ́ ministry. Ministry náà tún fẹ́ ṣiṣẹ́ kọ́kọ́ ní Ministry of Works and Housing, Ministry of Energy, NNPC, Immigration, Custom, ibi tí wọ́n lé kiri. Wọ́n tún fẹ́ ṣiṣẹ́ ní Ministry of Education and Statistics. Wọ́n ní kò sí nǹkan kan bẹ̀. Iṣẹ́ náà wá dà? Iṣẹ́ mélòó níjọba lè fi fún wa? Ẹ̀yin lè dàbí ní ká sọ pé ìdàgbò orílẹ̀-èdè Nàìjíríà ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n bí ta fẹ́ fojú sùn sí jù ó ní ọ̀rọ̀ nípa tí ọ̀gbìn.
A ti jáde láti lọ pé ọ̀kan lára wọn, ọ̀dọ́ ni wọ́n, àgbà ni wọ́n, olóye ni wọ́n, ọ̀nà láti jẹ́ pé gbogbo àwa ọ̀dọ́ ká tiẹ̀ mọ́kàn kúrò lórí pé a fẹ́ ṣiṣẹ́ àǹdíkọ́là mọ́rùn kiri ẹ̀ a fẹ́ ṣe é. Àlejò wa wà nílé agbára nílé agodo pẹ̀lú wa, àtàlámà kẹsẹ̀ wọlé pọ̀ ni. Ẹ mọ̀ páàkì promise yẹn ká máa mú iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ́sùn òní, ẹ má jẹ́ ń dárúkọ wọn fún yín, ẹ jẹ́ kán fẹnu ara wọn dárúkọ ara wọn tó ní pé ẹnu pọ̀n oníkan báyìí láti ń gbọ́ pọ̀n. Ẹ bá kẹ́ra lé kẹ́ dárúkọ yín fún wọn àti nǹkan tẹ̀ ń ṣe.
Ẹ káàsán o, ẹ̀yin ará ilé. Orúkọ mi ni Ọmọọba Tèmítọ́pẹ́ Oyèyẹmí. Èmi ni aláṣẹ àtolùdarí ilé-iṣẹ́ tí wọ́n ń pè ní Youth Center for Entrepreneurial Development Africa, àṣọ̀tẹ̀ sí YCDA.
Entrepreneur, ṣe ti gbọ́ bó ṣe lè dá iṣẹ́ tara ẹ̀ ní òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí, torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi náà ń ṣèdókòwò. Ìgbádùn yín wà, òun náà ló jẹ wá lógún. Yẹn ni pé iṣẹ́ ká máa fún yín níròyìn lóòrèkóòrè bó ṣe ń lọ. Bákan náà ní kátàkárà, èmi náà yàn láàyò torí pé salary la pè, èló ni salary? Bàbá, ọ̀nà wo la fẹ́ gbà láti rí i pé àwọn ọ̀dọ́ tán sáré káàkiri gẹ́gẹ́ bí tẹ̀ ń ṣe, ọ̀nà wo lẹ ti ń gbà, kì í ṣe pàtàkì gbà, ọ̀nà wo lẹ ti ń gbà láti kọ́ àwọn ọ̀dọ́ mọ́ra àtàwọn àgbàlagbà náà, bóyá àwọn ìyàwó ilé tó pẹ̀lú àwọn ní fúlàṣọ táyé bá yà wà fún wọn, ọ̀nà wo lẹ ń gbà láti rí kó pẹ́ kó wa mọ́ra?
Wá, ẹ ṣe àtọkùn. Ṣe rí iléeṣẹ́ yìí, ó ti wà fún bíi 30 ọdún ni wọ́n ti dá sílẹ̀. Ìdí tí mo fi dá iléeṣẹ́ yẹn sílẹ̀ nígbà yẹn ni pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò fara mọ́ wípé àwọn wáṣẹ́ káàkiri.
Ìrírí yín lẹ fi dá sílẹ̀.
To fact, òótọ́ lẹ sọ, mi ò fara mọ́ tó máa ń wò pé ṣe mo máa ń láti dúró fún 30 ọdún, 30 oṣù, kí n tó lè 30 ọjọ́,
30 oṣù, 30 ọjọ́.
ọjọ́.
Kí n tó lè rí owó láti jẹun. Tó tí bá ti ná yẹn tán, màá tún wà míì.
Dúró fún mi.
So ìgbà tí mo fẹ́ wọlé ìwé gíga ńgbà yẹn, mo bọ́ lọ́nà ló má jẹ́ pé mi ò ní wáṣẹ́ níbi kankan.
Iléèwé ga wo lẹ lọ?
University of Ibadan.
Ìbá ẹ ó dáa náà. Ẹ ṣe nǹkan tó jọ wọ́n bí agric bí ó yá, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
So kí n tó wọ́n gbà yẹn, mo ti sọ pé mi ò ní wáṣẹ́ lọ́dọ̀ ẹnì kankan. So ìgbà tí mo wọlé ìwé gíga, tí wàá ṣáà ṣe láfítà tí mo ṣe díẹ̀, mo wá lọ sókè òkun, ṣe rọ̀ mí. So bẹ́ẹ̀ mo wà ní Nàìjíríà nígbà yẹn, mo máa ń ṣe kí ni máa gbé ètò kalẹ̀ fáwọn ọ̀dọ́ bọ́n ṣe lè bẹ̀rẹ̀ okòwò díẹ̀ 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 díẹ̀.
Okòwò.
In fact, mo ṣe kíní yẹn ní Nàìjíríà, mo ṣe ní Ghana, mo ṣe ní Sierra Leone, mo ṣe ní Liberia, mo máa ń ṣe káàkiri nígbà yẹn.
Irú okòwò lẹ́nu ní kọ́ máa ṣe ń gbà yẹn? Ṣe ọ̀gbìn ni àtọ́rọ́gbìn la fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Nígbà yẹn Kọ́tà kọ́kọ́ bẹ̀rẹ̀, tá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nígbà yẹn, láyé ìgbà pé àkọ́kọ́ wọ́n máa print recharge card, àtúkọ́ ọgbọ́n ṣe máa ń ṣe ọṣẹ, tó ṣe máa ń ṣe cream tó máa ń para.
Ìyẹn kẹ́tọ́ lọ sókè òkun gbà yẹn?
Nínú ìgbà tí mo bẹ̀rẹ̀ kí ní nígbà yẹn.
Nígbà tẹ́ bẹ̀rẹ̀.
So later àwa ṣe wa, àwa yí kù bẹ̀, àwa bẹ̀rẹ̀ ti ọ̀gbìn yẹn pé ok, tó bá bẹ̀rẹ̀, mo pé kíní kan ní pé kíní kan ní mo fẹ́ sọ lóyìnbó, mechanized farming.
Ẹ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ohun ọ̀gbìn ní ọ̀nà ìgbàlódé.
Lọ́nà ìgbàlódé. So ìgbà yẹn mo kọ́ dálẹ̀ nígbà yẹn pé ok, ẹ̀yin ọ̀dọ́ máa bọ̀, bẹ́ẹ̀ ṣe lè bẹ̀rẹ̀ kíní ìlélẹ̀, ẹ lè bẹ̀rẹ̀ kékeré, ẹ lè kóra yín jọ, because wọ́n máa sọ pé àgbájọwọ́ la fi ń sọ̀yà.
La fi ń
Sọ̀yà.
Tẹ́ bá kóra yín jọ bíi márùn-ún, 10, ẹ form, ẹ dá cooperative sílẹ̀, so that tẹ́ bá fẹ́ dá cooperative sílẹ̀, ẹ ń lọ bájọba, wọ́n lè ràn yín lọ́wọ́. So àṣà ń ṣe kíní yẹn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, díẹ̀ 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 díẹ̀. So ẹ tó táwọn ọmọ ẹ tó bá máa dáṣọ fún ni tọrọ la kọ́ wò.
Tọrùn la máa kọ́ wò.
So because èmi fúnra mi, mo ní kíní ẹ̀ máa mo ní
Ìtara.
Ìtara.
ìtara fún entrepreneurship. So ó máa ń dùn mọ́ mi tí n bá rí èèyàn tó bá gbóhùn ṣe o, because mo máa ń mọ̀ pé okòwò ó ní ọ̀nà tó lè sọ̀rọ̀ lóríire. Kò sí wọ́n wá gba tó máa gba 10 million lóṣooṣù, bùkátà ẹ máa ó máa dàgbà ju ₦10 million tó ń gbà lọ.
Ó máa kọjá ẹ̀.
But ẹgẹ́ tó ń ṣe òwò ẹ tó wá dáa ni pé okòwò nídìí pé mo lọ léèwé o, kò ní ẹni tí ò mọ nǹkan kan rárá, ó máa
Ó lè ṣe,
ó máa bẹ̀rẹ̀ òwò.
bẹ̀rẹ̀ òwò. Ṣùgbọ́n ó ní ìdíkan pè ní ẹ̀kọ́.
Ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀.
Ìdánilẹ́kọ̀ọ́ tó bá ti ń dánilẹ́kọ̀ọ́, so wà wá gba àwọn èèyàn tó máa, ok, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Aláyé àwọn màmá wa ń gbà yẹn náà, wọn ṣáà mọ̀ pé mathematics, ọ máa ti sọ fún ẹ pé àpò 10.
Tabatẹ ti mọ bó ṣe ń kúrò, èmi sí, èmi náà mọ maths, agbára káká mo fi pass ní wá ẹ nígbà tí mo lè máa pass, agbára káká ni.
Let my people go ni.
Ṣùgbọ́n tá bá ní kí n ka, tá bá ní kí n ka millions millions ní náírà, ní pounds, ní euro, Máa kà dáadáa. Ẹ ó dáa náà, ẹ ṣe púpọ̀, ẹ̀kọ́ àtúntò náà. Mi ìmọ̀ béèrè tí ìkejì mi tó ní fún yín kẹ́mi tó tẹ̀síwájú nù béèrè.
Ẹ kú kalẹ̀, ẹ kú kalẹ̀ sà.
Ẹ ṣe, ẹ ṣe.
Ìbéèrè tèmi ni, ẹ sọ pé ẹ ń dá okòwò mechanized Irú èwo gan particularly?
Farming.
Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀gbìn ṣe jẹ́, àwọn kan ọ̀gbìn nípa nǹkan jíjẹ, ẹlòmíì animal ni wọ́n base lé lórí. Èwo gan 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 lẹ́yìn base lé lórí sà?
Nǹkan jíjẹ ni èmi base lé lórí. Ìdí tí a fẹ́ fi ṣe nǹkan jíjẹ ni pé because ní bí ọdún 13 sẹ́yìn, mo ṣe statistic kan lẹ́kọ̀ọ́. Èkó yìí, population tó wà lẹ́kọ̀ọ́ yìí, with population, without population, wọ́n bá get it right, wọ́n get it right, is about 22 million. Now, average Lagosian, wọ́n máa ń ná between ₦500 to 1,000 lójoojúmọ́.
Lójúmọ́, bẹ́ẹ̀ ni.
Now, tẹ́ bá calculate ₦500, ẹ lo kékeré, tẹ́ bá calculate, ẹ bá times ẹ by 22 million, that will give you 22 billion ní ọjọ́ kan ṣo ló ń wọlé lẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan ṣo.
Million.
Now, mo wá jókòó pé òkè ìgbà wọn sọ fáwọn ọ̀dọ́ yẹn gbà yẹn pé nínú 22 billion yẹn, ẹ ló lọ sínú àpò ilé owó títí ẹ̀ ń bẹ̀.
Kò sí kankan.
Àwọn ní ah, 22 billion.
Ó ara ó bù aṣọ.
22 billion. So èkó sọ̀rọ̀ pé ara bù máa ṣọ, ó ní láti gbé gbèsè sọ̀rọ̀ mi yẹ, because oúnjẹ kò mọ pé corona ṣèyàn, oúnjẹ mọ̀ pé pásítọ̀ ni mí. Ò bá ń gbàdúrà láti 40 days 40 nights, wà kọ́rọ̀ mi wọ̀.
Ebi ò tiẹ̀ ń wọnú kọ́rọ̀ mi tún wọ̀.
So ní tá a fi bẹ̀rẹ̀ nìyẹn nípa ọ̀rọ̀ oúnjẹ tó ẹ̀ lè mi ṣe dúró sórí oúnjẹ jíjẹ.
Nígbà tí wọ́n lọ sọ̀rọ̀ lóúnjẹ báyìí, ẹ jẹ́ ká wò ó ní ìpele àkọ́kọ́. Ó dà yìí pé a máa ń ṣe oríṣiríṣi international trade fair, World Trade Fair. Ó nígbà kan tí ọ̀nkan sọ mi pé wọ́n fẹ́ ṣe World Trade Fair lamẹ́ríkà. Wọ́n ní kí wọ́n fẹ́ ṣe ń bẹ̀, wọ́n ní à ń kaṣọ lọ. Ǹjẹ́ pẹ̀lú ìtẹ́ ti ṣe ẹ̀ẹ́dà pẹ̀lẹ́ lọ sókè òkun nígbà kan, ọ̀rọ̀ oúnjẹ wa tẹ̀ ń ṣe, ǹjẹ́ ìkíní, ẹ jẹ́ kí n mú báyìí, àwọn mélòó lẹ ti tó ti pàṣẹ nǹkan tẹ̀ ń ṣe tó ti dìde? Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ gba dọ́là sápò, ló fẹ́ gba owó ẹ̀wọ́ òkè òkun, exchange rate, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ẹ gbà àwọn mélòó ní ẹ pé ẹ lè tọ́ka sí pé lára ìpàṣẹ kìíní àwọn náà ti òyìnbó ti wá ràn lọ́wọ́ wọn, bọ́n tẹ̀lé ọ̀hún, wọ́n ti wá ràn lọ́wọ́ wọn? Ìyẹn ẹ̀kan. Ìkejì, ǹjẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó fún wa ní nǹkan tí ó jẹ́ pé nǹkan tá à ń jẹ, tá à ń sè, tá à ń gbìn, ìbàjẹ́ ṣu, èmi ò mọ̀ tẹ́ ń gbìn gangan tẹ́ ń ṣe fámìlì lórí, ìbàjẹ́ ṣu, ìbàjẹ́ gàrí, ǹjẹ́ ó wà ní ìbójúmu pẹ̀lú ìtí wọ́n fẹ́ gbé lọ tàbí wọ́n fẹ́ tà fáwọn òyìnbó láti wá rà lọ́dọ̀ wa?
Ok, ẹ ṣe àtọkùn. Àkọ́kọ́, ṣe rí ẹ, wọ́n mọ̀ pé kíkan ní oil boom. Oil boom ni pé ìgbà tí Nàìjíríà rí epo tó wá tó gbàràdà. Ṣe rí oúnjẹ kíkó lọ sókè òkun, tíjọba Nàìjíríà bá gbọ́n, ó yẹ kí wọ́n gbárùkù tì, in fact, kán gbárùkù tì ju wọ́n gbárùkù tì epo lọ. Now, ẹ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú láti question alákọ̀ọ́kọ́. Give and take ní early this year, because orílẹ̀ Amẹ́ríkà gan lèmi ń gbé ní Maryland.
Wọ́n dẹ̀ ń jẹ oúnjẹ wa dáadáa lọ́hùn.
Ní Maryland, ní Baltimore. Now, ọmọ Nàìjíríà tó ń gbé Maryland nísìnyìí, ó kéré jù, wọ́n wọ 59,000. Now, ní èdè níjọ́ kan ṣo, kò síjọ́ kan tí wọn kì í jẹun níjọ́ kan náà kì í jẹ oúnjẹ Nàìjíríà, because irú ọmọ tèmi sìn
Ọmọ tí Ọmọ bíbí inú yín, wọ́n jẹ̀bà?
wọ́n wà lọ. Àmú láti kọ́ wọn máa lọ jẹba.
Wọ́n jẹ àmàlà.
Wọ́n gbọ́dọ̀ jẹ ìgbọ́dọ̀ jẹ. Irú ọmọ irú first born mi sìn, ìyẹn like, ó like ẹ̀ bàbá, "Daddy, I want àbà."
Ah, òyìnbó ní ìyàwó yín ni?
No, ọmọ Nàìjíríà.
Ó sọ Yorùbá, ó wá ń pè ẹ̀bà ní àbà.
Ó wá ń pe àbà.
I want àbà.
Àbóyá Yorùbá lárugẹ.
Bóyá ìgbà tó wà ní kékeré.
Baby, daddy ẹ ti sọ nǹkan tó ń pe ẹ̀bà lọ́hùn, ó máa rí rẹ lórí YouTube kó yá lọ́kọ́ dáadáa.
So "Daddy, I want àbà." Okay, so màá fún lẹ́bà. So mo jẹ́ kí àṣà yẹn kó rinlẹ̀ díẹ̀, because àwọn èèyàn wà lọ́rùn yẹn jẹ́ pé wọ́n ti bara wọn jẹ́ débi wípé ọmọ ò lè sọ Yorùbá. Ìsì ó ṣe nǹkan tó burú jù. Níjọ́ kan, èmi àti àwọn ọmọọṣẹ́ mi lọ tó gbà ní iléeṣẹ́ tó máa ń clean ilé, tó máa ń tún lé ṣe.
Lọ.
Àwa lọ pẹ̀lú àwọn ọmọọṣẹ́ mi kan. So àwa débẹ̀ yẹn, so ọmọ Nàìjíríà lẹ́ni tó ní ká wá bọ̀ ń clean ilé yẹn, ó ti pẹ́ níbẹ̀ yẹn kan àìtò tó bí 30 years lọ́hùn yẹn. So àwa délé, àṣàrò ọmọ ẹ̀ obìnrin yẹn sọ pé, "Daddy, ẹgbẹ́nu sọ̀hún, ṣé kí wọ́n ṣorí yín ni?"
Ṣe ti rí túmọ̀ tí mo náà ní kí n túmọ̀?
Òyìnbó ló fi ń sọ̀rọ̀ yẹn o, pé tí mo sọ pé kẹ́ dá sọ̀rọ̀ mi ni, nǹkan wọ́n ṣe mí ni.
Ọ̀rọ̀ náà dáadáa, ẹ ti bàjẹ́ jì, ẹ ti bàjẹ́, because ọ̀bọ̀n wọn kò lè fọwọ́ kàn. Tó bá fọwọ́ kàn, ẹ̀wọ̀n ló ń lọ.
Ẹ̀wọ̀n ni.
Wọ́n ní tí Ọlọ́run tó ní kékeré tí mọ̀lẹ́ ti máa ń kọ́ ọmọ ẹ̀ láṣà.
Aṣọ.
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 So ọmọ tó kọ́ lẹ́yà àti kékeré tó ti degun ẹja mọ́ ẹ lọ́wọ́, so ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ yẹn, padà sórí question tẹ́ béèrè gangan. Now, ní January sí February ọdún yìí, a kó èèyàn 50 lọ sí Dubai, lọ sí Dubai Global Village láti lọ tẹ́ pẹpẹ oúnjẹ Nàìjíríà, àwọn nǹkan tí wọ́n ń lò Nàìjíríà, bí àwọn oríṣiríṣi nǹkan ní Dubai Global Village.
Oúnjẹ Nàìjíríà.
2018 gangan lèmi gangan bẹ̀rẹ̀ láti máa kó oúnjẹ lọ sí Amẹ́ríkà. Kí ló dẹ̀ fa kí nìyẹn? Mo lọ sí African store, fẹ́ lọ ra oúnjẹ, so èrò ṣá pọ̀ rẹpẹtẹ. So mo wá bí lọ́wọ́ ẹni tó ní báyìí pé, ah, èrò ṣá wá pọ̀ tó yìí? Ah, ó ní àwọn Chinese máa ń bòun kó oúnjẹ Nàìjíríà wá, pé wọ́n ti wà.
Chinese bá wọn kó oúnjẹ Nàìjíríà wá sílùú Amẹ́ríkà.
Oúnjẹ Nàìjíríà wá.
Mo ní
Ah, ẹ bá wa ní sọ̀rọ̀, ẹ̀yin ará iléeṣẹ́ ti gbọ́ mi tá a mọ̀rọ̀ rẹ̀. Kì í ṣe pé à ń polówó fẹ́yàn kankan, ṣùgbọ́n ẹ fẹ́ rí i pé àwọn ọ̀nà láti lé ìṣẹ́wọ̀ ọ̀gbẹ́ nípa pé kẹ́yìn náà wà nǹkan ṣe fúnra ara yín, wípé ẹni tí ó bá kàwé tí ò ríṣẹ́ ṣe, àǹfààní wà fún ẹ láti ṣe kíni, láti bọ́ sí ọ̀rọ̀ ọ̀gbìn. Ọ̀gbìn oríṣiríṣi ló dé wà, bí o a máa dárúkọ ẹ̀ lóríṣiríṣi tán lè kó lọ. Bàbá bá wa tẹ̀síwájú.
So ó wá ní ọ̀hún tí kò oúnjẹ wá Chinese, ok.
Ọ̀rọ̀ àwàdà.
Mo ní kí nìkan tó fẹ́, ó wá list ẹ̀. So mo ṣáà pé àwọn èèyàn kan Nàìjíríà tó wá bá mi send kìíní yẹn. So láàárín
Ibi tí ọ̀rọ̀ ìjọba ṣe máa tún wọlé nìyẹn pé ṣé wọ́n
Màá bá yín, màá ṣàlàyé fún ilé ẹ̀kọ́ kan. So bí mo ṣe bẹ̀rẹ̀ láti máa kó jẹ wá láti gbà yẹn, in fact, owó epo gan òpin tó kọ́kọ́ bá kó tó bá ok níṣu. Mo lọ ra aṣù kan ní bíi last bíi oṣù ọ̀sẹ̀ 2 sẹ́yìn, oṣù odidi trailer kan èló mo rà. So tí n bá máa send ẹ̀ lọ sílùú òyìnbó ń sìn.
Ọjọ́ mélòó ló máa lò kó tó dọ̀?
No, ṣé ní kí ní ẹ̀dá àwọn sọ pé ó ní ìdánilẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ wà fún èèyàn láti mọ̀ ọ́, because oríṣi ọ̀nà ló lè fi gbé lọ. Ó lè gbé gba ọkọ̀ òfurufú, ó lè gba ọkọ̀ ojú omi.
ojú omi. Tójú omi ẹ̀ṣẹ́ kò ní bàjẹ́ kó tó dóṣù 3 bóṣù
Ìjọba pé oríṣi iṣu mẹ́rin ló wà.
Ah,
Iṣu kan wà, oṣù kan, oṣù 3 péré ló máa lò tó máa fi bàjẹ́ dànù.
Tó máa fi bàjẹ́.
Ìkan wà oṣù 6, ìkan wà oṣù 9, ìkan wà ọdún kan. So tó bá lọ ra iṣu tó máa lo oṣù 3 tó ń pẹ́ lórí omi, gbèsè.
Oṣù 3 Tó bá ti dé ọ̀run ti jẹ
Èmi gan ti mo ti experience ẹ̀, ó ti ṣẹlẹ̀ sí mi rí, because wọ́n ní wàá láti nǹkan kan láti ṣẹlẹ̀ láti kọ́ ẹ̀kọ́.
Láti kẹ́kọ̀ọ́.
So àkọ́kọ́ náà, àwọn tá ti ràn lọ́wọ́ nígbà yẹn, ó pọ̀, ó vat, ó pọ̀ rẹpẹtẹ tí mo tẹ̀lé máa fún wọn nọ́mbà wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan yẹ ọ̀rọ̀ lọ́rọ̀ mi yé yín. Now, ìgbà tí mo dé, tí mo wá sí Nàìjíríà ní ọdún kọjá, mo rí àwọn nǹkan tí wọ́n ń ṣe Nàìjíríà bí àǹkárá, àwọn oríṣiríṣi nǹkan mọ́ra tẹ̀.
Ṣáà àǹkárá Nàìjíríà náà wọ́n kọ́ láti ṣàyìn ìlú?
No, àwọn àǹkárá tó máa ń rán.
Òkè tó irú ìtawà wà irú ìtawà wà báyìí.
Wọ́n máa ń rán, wọ́n wá design, àwọn àdìrẹ. Àwọn àdìrẹ oríṣiríṣi. So wọ́n á wo àwọn kan, ẹnìkan ṣe ọṣẹ kan. Mo ní, ṣé Nàìjíríà ló ṣe? Ó ní bẹ́ẹ̀ ni. Ah, wáyé tó máa kó lọ sókè òkun? Ó lóun ò mọ̀. So wọ́n á help àwọn bíi mẹ́ta yẹn, so wọ́n ti gba license wọn, wọ́n bẹ̀rẹ̀ sí kó lọ sókè òkun sìn. So wọ́n á tó kó pé ọ̀nà wo la lè fi ṣe kínní, la fi dá ìkan tó ń bọ̀ nísìnyí, la fi dá sílẹ̀. Now, ṣé ní nípa ọ̀rọ̀ ìjọba, wọ́n pe iléeṣẹ́ kan ní NEPC, Nigeria Export Promotion Council. Àwọn ni alágbàtẹ̀rù gbogbo oúnjẹ tó ń kó lọ sókè òkun. Ìjọba ń gbìyànjú díẹ̀ díẹ̀, gbìyànjú wọn ò tó.
Ẹ ń gbà tán jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ̀yin lẹ́ sọ fún wa ń sìn. Ẹ bá a sọ fún wọn kán wá sórí Ká Sálàyé, ẹ bá wọn sọ̀rọ̀ kán káwọn.
Ṣẹ́rí NEPC, they are very good. Wọ́n ń gbìyànjú agbára wọn níwọ̀nba tí tí wọ́n mọ̀ mọ́, but ó yẹ kí wọ́n tó ṣe, ó yẹ kí wọ́n tó ṣe sí i.
Tí agbára wọn ká.
Ó yẹ kí wọ́n kọ́ polówó débi wípé bọ́n ṣe polówó Ẹ̀bólà tó ṣe polówó náà fara tó bá polówó àwọn kinní ìbáyìí, gbogbo èèyàn wọn á mọ̀. Ǹjẹ́ mọ̀ pé in fact 2% ló mọ tó ń jẹ́ NEPC Nàìjíríà?
Àbí orí ètò Ká Sálàyé ilẹ̀ máa kọ́ ẹ̀kọ́ lóríṣiríṣi. Ọ̀fẹ́ bá a tẹ̀síwájú.
2% ló mọ tó ń pè ní NEPC. And ṣẹlẹ̀ rí oúnjẹ táwọn tó ń kó lọ sókè òkun yẹn, oúnjẹ nìkan kọ́ ló lè kó lọ sókè òkun o.
Aṣọ.
Nàìjíríà ní 135 products.
135
tó lè kó lọ sókè òkun lẹ́yìn animal skin àti timber, nítorí deforestation náà fi ban méjèèjì yẹn. Lẹ́yìn other thing, kò sí kan tó lè kó lọ sókè òkun. Ọ̀rẹ́ mi kan wà ní New Jersey state yẹn, wà kò jìnnà sọ́dọ̀ wa ní Maryland. Ọṣẹ dúdú ló lò ní for the past 3 years.
Ọṣẹ dúdú.
Lóṣooṣù, kò lè tó kó má ná ₦250,000, bíi $500 every month tó fi ń gbé ọṣẹ dúdú wọlé.
Láti Nàìjíríà lọ sọ.
wá Sọ̀hún yẹn.
Ṣọ́dọ̀ bí ibì kan wà ní Amẹ́ríkà tó ń pè ní Ọ̀yọ́túnjí Village ní South Carolina.
Àyà mo mọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni.
Bàbá ọba ṣẹ̀ lọ lánàá ni.
Bàbá ọba ni.
Bàbá ọba ṣẹ̀ lọ lánàá, ó yẹ kó Nàìjíríà lánàá ni. Padà sàmúlẹ̀, ó wà Nàìjíríà for like almost 2 weeks. Ká ní mo ti rí i ní màá gbé wá síbí.
Bá a wá tẹ̀ fẹ́ rí wọn lórí ètò, ọmọ wò wá lórí YouTube àbí?
Àmọ́ send ẹ̀ sí wọn.
A lè pè látọ̀, a lè ṣe Skype pẹ̀lú wọn.
Irú bẹ̀ yẹn, ní oṣooṣù wọ́n máa ń ṣe ọdún, ọdún Ọya, ọdún Ṣàngó, ọdún Ọbàtálá. Yorùbá gidi náà sọ bẹ́ẹ̀. Àwọn Yorùbá tó gbọ́ bẹ́ẹ̀, àwọn míì gan ò gbọ́, tó ò gbọ́ tó bẹ́ẹ̀. So wọ́n nídìí oríṣiríṣi nǹkan ìlò. Now, ọmọ Nàìjíríà tó ń gbé America ń sìn, give and take, wọ́n á over 2 million. Àwọn ọmọ Nàìjíríà yìí ń jẹun lójoojúmọ́. Wọn ò lè ṣe kọ́ máa jẹun, kọ́ máa lo nǹkan Nàìjíríà. In fact, Indomie wà lamẹ́ríkà, kò sí nǹkan tí ó sì ń bẹ̀. So àwọn nǹkan tá à ń ṣe Nàìjíríà yìí, ẹ jẹ́ káwa náà gbé lárugẹ, ká kó lọ sọ́hùn bí bíbà.
A fẹ́ kó lọ gbẹ́kẹ́ sọ ẹ̀gbọ́n mọ̀ fún nǹkan tí wà lọ́ní owó òkè òkun ìrànfẹ́ fẹ́ máa ná. Wọ́n mọ̀ pé nípele nípele àbúrò ni mo parí. Wọ́n ní kíkọ́ dẹ̀ tó ní mímọ̀. Ẹ̀yin ti ní ìrírí tẹ́rí lẹ fi lẹ́ ń sọ fún wa ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tajọ́ ń ṣe, tajọ́ ń tó ń gbọ́ wa báyìí, tó ń gbọ́ ètò wa, tó ń gbádùn ètò wa, wọ́n máa fẹ́ mọ̀ pé bóyá owó náà, owó gọbọi náà máa fi bẹ̀rẹ̀. Bó tẹ̀ jẹ́ pé ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ibì kan. Èmi máa ní pé ibi pẹlẹbẹ náà ti mọ́lẹ̀ jẹ. Èmi ò sọ bẹ́ẹ̀, ibi tó ga lèmi ti fẹ́ mọ́lẹ̀ tèmi jẹ, ká lè jọ máa lọ ṣọ́ọ̀tì ráṣọ ká mú bẹ́ẹ̀ sí pé gbogbo tá à ń sọ yìí, yàtọ̀ sí pé èèyàn lọ sílé ìwé àbí kò lọ sílé ìwé, téèyàn bá ní pé òun fẹ́ ní ìmọ̀ nípa ẹ̀sìn, a fẹ́ dín àwọn àníṣe lọ́wọ́, a fẹ́ dínkù. Àìníṣẹ́ lọ́wọ́ ló fà tán fi lọ jíyàn gbé, gbéyàn pa. A fẹ́ dínkù. Ìmọ̀ ọ̀nà owó lẹ́rọ pa lè gbà yàtọ̀ bí ìyá tó máa jẹ́ ojúṣe gangan? Ẹ bá a sọ fáwọn àlè.
Ok, ṣe rí export, ó lè dá iṣẹ́ tó tó 5 billion sílẹ̀.
5 million.
Direct or indirect, because ó tóbi gan.
Èwo ni direct, èwo ni indirect?
Direct mean ni pé mo fẹ́ máa ṣe fún ara mi.
Fúnra ara mi.
Indirect mean ni pé mo fẹ́ jẹ́ stakeholders, mo fẹ́ máa provide the services tó máa jẹ́ kí export kó ṣeé ṣe.
Bóyá
Ok, màá ṣàlàyé fún yín. Irú service I mean logistic, èmi ní kò logistic company, bí mo máa bọ́n ṣe máa gbé. Èmi ní packaging company tó máa bá yín package ẹ̀. Èmi ní branding company tó máa bá yín brand ẹ̀. So lóríṣiríṣi bẹ́ẹ̀ ló nípele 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 káàkiri bẹ́ẹ̀. Now, láti bẹ̀rẹ̀ export kò ń ṣe nǹkan tó le púpọ̀.
Ṣe nǹkan tó le.
Ìkọ́kọ́ tó nídìí ní àkọ́kọ́ òun ní ìdánilẹ́kọ̀ọ́.
Ah, ẹ má jẹ́ kán, mo fẹ́ kán pé òun kán dá sí wa ni. Ẹ bá ọ sọ pé ìdánilẹ́kọ̀ọ́, ẹ kàn sí wa ní Kaftan TV. Bẹ́ẹ̀ ni, dé ìbàjẹ́ Àbújá ni, ìbàjẹ́ Oǹdó ni, ìbàjẹ́ Èkó ni, ẹ kàn sí wa. Tẹ́ bá fẹ́ mọ̀ sí nípa nǹkan tá à ń sọ yìí, ẹ kàn sí wa. Nínú àwọn ìpolówó wa tá a fi hàn, nọ́mbà tẹ́ lè pè sí ó wà ń bẹ̀. Ọ̀dà ń kàn sí mi lágbọ́dọ̀ pé àfi bẹ́ẹ̀ lákòókò mọ́ ìgbọ́. Ẹ jẹ́ kí n ṣe oore ìfẹ́ yẹn ara lé tó lẹ́yìn nífẹ̀ẹ́ wa náà fẹ́ràn yín. Social media wo lè ní tẹ ẹyọ kan tẹ mọ̀ pé hot cake yẹ pé tán bá débẹ̀, ó lè ju oṣù 3 kẹ́ tó yẹ bẹ̀ wò? Ètò yẹ pé tó bá sọ ní báyé sọ, tó bá jù sórí ẹ̀, ó pẹ́ jù ìṣẹ́jú 5 ẹ ti débẹ̀. Èyí tó gbóná jù.
Instagram.
Ní Instagram ni. Ìbúrò pé fọ́tò nìkan náà yà ní Instagram.
Àìrọ̀ o, ah, Instagram ilé iṣẹ́ gidi ni. Ilé iṣẹ́ gidi ni Instagram.
Ẹ bá wa jù fún.
Ok, Instagram handle wa òun ni minute_exhibitions, that is M I MINI.
Minute. N as in Nigeria o.
Yeah, M as in man, I as in Indian, N as Nigeria, I as in Indian, then T as in Tango, E as elephant, then underscore exhibitions.
underscore
That is E, E for elephant, X for xylophone, H for house, I for Indian, B for boy, I for Indian, T for tango, I for Indian, O for Oscar, N for Nigeria, then X for school. My night_exhibitions.
Okay, ó ti dà, ẹ ti gbọ́ bẹ́ẹ̀. Ẹ mọ́ gbé pọ̀, ẹ mọ́ ẹ bẹ́ẹ̀ bá tiẹ̀ kẹ́tẹ̀ dáadáa, ẹ kàn sí wa níbà. Ẹ ṣe lọ́wọ́ tá a wà yìí, a sọ pé a fẹ́ dájú pé alẹ́ ìṣẹ́wọ̀ ọ̀gbẹ́, a dẹ̀ máa ṣàlàyé fún yín lórí ètò Ká Ṣàlàyé. Bẹ́ẹ̀ ni, ẹ lè darapọ̀ mọ́ wa lórí Instagram page wa, Kaftan TV. Bẹ́ẹ̀ kan bákan náà ní lórí YouTube wa náà, àwa ń bẹ̀. Tó bá pẹ́ a fẹ́ wo ètò yìí gangan lórí YouTube, tó bá lọ sórí YouTube, Kaftan TV YouTube, #KáṢàlàyé. Ẹ lè gbé mi náà pàdé lórí mo tó ti fi hàn yín, Bákàrẹ̀ Adéjọkẹ́ Julian, Instagram mi àti Facebook, ẹ bá mi pàdé ńbẹ̀.
Ẹ bàbá, a tún máa nílò yín lórí ètò yìí. Wọ́n ní nǹkan tó fẹ́ ṣe nípínlẹ̀ Èkó báyìí, torí pé àwa pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó, Commissioner for Commerce And Industry, màmá wa Àkàndé, afẹ́ wa bá yín sọ̀rọ̀.
Commerce and Industry.
Mi mọ̀ bóyá ẹ lè facilitate.
Ẹ kò sí wàhálà.
Afẹ́ bá wọn sọ̀rọ̀ lórí ètò láti Kaftan TV. Ìbá ọmọ pọ́sẹ̀ tó ń bọ̀ wọn lè ráyè.
No, lọ́sẹ̀ torí ètò tá a fẹ́ ṣe.
torí Ètò tó fẹ́ ṣe nípínlẹ̀ Èkó. A fẹ́ máa já yín sí díẹ̀ díẹ̀ ni. Ẹ kàn sí wa Kaftan TV, ẹ máa gbọ́ ètò. Tá bá ti wó ètò tán lẹ́yìn, ẹ kàn sí wa, a máa tọ́ yín sọ́nà bẹ́ẹ̀ ṣe lè darapọ̀ fún wọn lórí nǹkan náà. A dúpẹ́ púpọ̀ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa. Kẹ́tọ́ padà sílẹ̀ Amẹ́ríkà tó fẹ́ rí yín lẹ́yìn tẹ́ bá parí ètò.
Kò sí wàhálà.
A fẹ́ rí yín lórí ètò.
Kò sí wàhálà.
Ẹ ṣe kíkọ́.
Yes, ma'am.
Ẹ yára lé abẹ́lé agbára tó bá padà dé. Oṣù bàbà bàrà bọ́ sí yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ pé àwọn títì mú ẹ̀jẹ̀, àwọn ṣe kinní kan, àwọn ṣe gbá. Ìjọ ti ń gbọ́ oríṣiríṣi ètò kalẹ̀ tó yẹ pé tẹ́ bá gbọ́ táìtù ètò mi báyìí, àyà Pé kí ló tún ṣẹlẹ̀?
Ẹ̀rọ abáyìn.
Ogun ti dé Nàìjíríà, ogun ti gbébọn àti gbé ògbóná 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 kan tó dá tọ́ lẹ́nu ògbín. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n máa darapọ̀ mọ́ wa lórí ètò. Tá bá ti kúrò báyìí, a fẹ́ lọ sílé agbára kálọ̀ mú nǹkan tí a ní fún yín. Àwọn pẹ̀lú àlejò la máa kẹ́sẹ̀ wọlé ní abala tó kásẹ̀ ńlẹ̀ lórí ètò Ká Sálàyé ọjọ́ tí ò ní. Ẹ ṣé púpọ̀ tẹ́ ń bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ní pé àyà bẹ́ sílẹ̀ báyìí, ó ti bẹ́ sáré láti bẹ̀rẹ̀ náà nìyẹn lórí ètò Ká Sálàyé. Ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, kí ni mo sọ fún yín? Mo ní ta fẹ́ gbé wá lónìí, àrà ọ̀tọ̀ tún ni. Kí láàrọ̀ ọ̀tọ̀ náà tó wà ń bẹ́ẹ̀? Mo béèrè béèrè kan, mo níṣẹ́ ìmọ̀ ibi tí Ọlọ́run ti ń wà. Ẹlòmíràn sọ pé Ọlọ́run tòun wà nínú Ògún, títẹlòmíràn inú ẹ̀sìn ni, títẹlòmíràn nípa ètò ìṣèjọba ìlú ni. Gbogbo ẹ̀ náà ló dára, ṣùgbọ́n ẹni tó wá agbára lọ sọ́dọ̀ àjẹ́, gẹ́gẹ́ bá a ti sọ, anípagbára náà ló wá kó lè dá náà ló bá kiri, ṣùgbọ́n ibi tó wà lọ òun ni ò bójú mu. Nínú oṣù kínní, oṣù ọjọ́ kìíní oṣù kẹsàn-án ọdún 2021, tó bá ti ń di bà bà bà, hey, ìjayà, ìkayà, breakthrough, 1 minute miracle, 2 minutes miracle, ẹ̀jẹ̀ ń ṣàn, kinní kan ń ṣàn, ẹ máa pa, ẹ máa gun lọ́bẹ̀ láti January títí di August. Mo sọ fún yín pé lónìí lórí ètò Ká Sálàyé, ọjọ́ àánú àmàgbé ọ̀kan lára ògbóná tó ń dá itọ́ lẹ́nu ògbé nípa ọ̀rọ̀ ká bá Ọlọ́run sọ̀rọ̀. Àwọn náà ni bàbá wa nínú Olúwa, Prophet Joseph Táíwò Ọláníyàn. Bàbá mi nínú Olúwa ni wọ́n. Wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé lákòókò yìí, àwọn sì wà lára àwọn kan tí èèyàn yìí lè máa rò pé wọ́n yìí ní nǹkan tí wọ́n sọ nípa tí Ọlọ́run sọ nípa ti orílẹ̀-èdè, ọ̀nà tábìlì bọ́lọ́run sọ̀rọ̀. Bàbá, ẹ má jẹ́ n sọ púpọ̀ jù, ẹ bá mi kí àwọn ará lé.
Ẹ káàsán o, á dára fún ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní ọ̀sán yìí. Ohun tó ń jẹ́ titi yín, Ọlọ́run á ṣe láṣepé. Ọlọ́run ìyanu á yà yín lẹ́nu ní orúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni ẹ ti gbọ́ báyìí, àti ìkófánlẹ̀ Ifá ti ń ṣe. Ẹ má bínú pé mò ń pa òwe ní lórí ètò pé báwo ni ọ̀rọ̀ yìí. Lóde òní, ìròyìn kankan kò jáde láti ọ̀dọ̀ àwọn oníròyìn, kì í ṣe ní Kaftan TV lórí Ká Sálàyé là ń sọ. Gbogbo ìròyìn tá à ń gbọ́ kò fi bẹ́ẹ̀ dùn mọ́yàn nínú. Wọ́n gbé nípa àwọn gbésùmọ̀mí, bandit wà ń bẹ̀, àwọn Miyetti Allah wà ń bẹ̀, àwọn elders, bẹ́ẹ̀ ni gbogbo wọn wà ń bẹ̀, ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, tá a bá tún bọ́ sí orílẹ̀‐èdè Áfíríkà, Tá bá tún jáde sí Afghanistan lọ́hùn, wàhálà ń ṣẹlẹ̀. Àwọn Taliban náà, wọ́n lé odidi ààrẹ kúrò lórí oyè. Orílẹ̀-èdè Nàìjíríà, ká padà síbẹ̀ báyìí, wọ́n ní kò fara rọ, àmọ́ pé kò fara rọ, wọ́n ń kó ọmọ níléèwé, wọ́n tẹ̀ tún pa ìkan lára àwọn ọmọ sẹ́nẹ́tọ̀ ilé àgbìmọ̀ aṣòfin ní ọjọ́ Sunday tó ọjọ́ Monday àbí ọjọ́ Sunday, wọ́n yin lọ́rùn pa ni. Ọ̀pọ̀lọpọ̀ ní Olúwa, bó la fẹ́ sá sí, bó la fẹ́ yà sí? Oríṣiríṣi àkòrí ìsìn ìpéjọpọ̀ àdúrà ló ti ń jáde. Bàbá anìkàgbàbí wọlé àti ń gbọ́ One Minute Miracle. Èyí lọ́jọ́ kìíní nínú oṣù bàbàbà. Wọ́n ti sọ bàbàbà lẹ́nu ní oṣù tó mu ẹ̀jẹ̀ ni. A wá gbọ́ pé inú ìjọ títí ẹ̀yin ẹ wá gbé ọ̀rọ̀ ìjó ìyìn, wọ́n pè ní Songs of Shout of Joy. Nírú àkókò báyìí, ǹjẹ́ ẹ rò pé nǹkan báyìí lórílẹ̀‐èdè nílò?
Hallelujah, hallelujah.
Hallelujah.
Á dára fún yín, gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé lọ́hùn-ún. Gbogbo ohun tó ń ṣe tí ń lẹ́ẹ̀kan sí nínú oṣù yìí, Ọlọ́run á ṣe ní àṣepé gẹ́gẹ́ bí ìmọ̀ àti àbá Ọlọ́run fún ẹ̀dá. Gbogbo èròǹgbà Ọlọ́run náà ni fún èmi àti ẹ̀yin láti wà ní àlàáfíà. Ó sì yẹ kéèyàn máa mọ ètò àti èròǹgbà Ọlọ́run fún àkókò kan tí èèyàn bá wà ní orílẹ̀-èdè tí èèyàn wà tàbí lórí ilẹ̀ ayé. Adébọ́lá Ọlọ́run fún Ọlọ́run tó ń sọ̀rọ̀ tí ó sì yí padà títí di àkókò yìí. Mo fẹ́ fi dá yín lójú gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ fún mi àti gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run ti ń ṣe láti gbà tẹ̀yìnwá tó tún ṣe títí di àkókò yìí, pé tó bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ náà máa ṣe bẹ́ẹ̀ náà ni, kò yí padà. Ohun tí mo fẹ́ fi dá yín lójú ni pé ní àkókò bàbà bàtà wáyé, lóòótọ́ oríṣiríṣi ìran ni ó lè máa wá sáyé, tàbí àwọn ìpéjọpọ̀ oríṣiríṣi ló lè máa wá tí a fún ní orúkọ kan tàbí èkejì. Ṣùgbọ́n ohun tó Olúwa ní kí n sọ fún yín ni pé àlàáfíà ni yóò jẹ́ titi yín, wípé nínú oṣù bàbà báyìí, búburú ò ní bà sínú ayé yín, ikú òjijì ò ní bà sínú ayé yín ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Gbogbo ohun tó ń ṣe ti ń ṣẹ̀, Ọlọ́run sọ fún mi pé òun á ṣe ní àṣepé. Ohun tí Olúwa fi bá mi sọ̀rọ̀ kí a tó wọnú oṣù bàbà báyìí láàrínú ìwé Deuteronomy orí 33 ẹsẹ̀ 28, Deuteronomy 33 orí 28, ó ní Ísírẹ́lì yóò jókòó ní àlàáfíà. So Ọlọ́run ní èròǹgbà àlàáfíà fún wa. Nígbà tí a bá sì ti wà nínú àlàáfíà yìí, a ó rí i pé ohun tí a ń pè ní ijó ayọ̀, ìyìn ayọ̀, òní ò jẹ́ titi wa. Ó ní búburú kan kì yóò ṣubú lù yín, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò súnmọ́ ọ̀dọ̀ yín. Ó ní etí yín, ojú yín lẹ́ẹ̀ fi máa gbọ́, lẹ́ẹ̀ fi máa rí. Ó ní ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ yín. Ohun tí Olúwa bá mi sọ nìyẹn, olùtọ́.
Ẹni tó lẹ́lẹ́dẹ̀ fi gbé ètò Shout of Joy, ariwo ayọ̀, a ní pé ariwo ayọ̀ la ń fẹ́.
Ariwo ayọ̀ nílé wa.
Lórílẹ̀‐èdè Nàìjíríà ní Kaftan TV, lórí ètò Ká Ṣàlàyé, ariwo ayọ̀ là ń fẹ́.
Ariwo
Ẹ jẹ́ ká wá sọ báyìí, bàbá, ká gba bí ìwọlé, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń gbéyàn, tí àwọn agbésùmọ̀mí tó ń gbéyàn, àwọn tí nírú àkókò báyìí, á ní pé wọ́n lọ ju nǹkan sílé ìjọsìn àwọn tòkè ọya lọ́hùn. Ṣé ètò tá a fẹ́ ṣe yìí tí Shout of Joy, ǹjẹ́ àwọn tó wà látòkè ọya tí wọ́n bá ń gbọ́ ẹ̀rọ rẹ̀ kó lè gbẹ̀rí sí nǹkan tó ṣẹlẹ̀ pé ara tù wọ́n ní ìsàlẹ̀?
Ìsàlẹ̀ bíbí òun náà fi ń ṣe á dára fún wa. Bíbélì sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní nínú ohun gbogbo, ó ní kí a máa dúpẹ́, ó ní kí ọpẹ́ wa kí ó máa pọ̀ ju ìbéèrè wa lọ. A rí i pé nínú ìyìn náà ni Ọlọ́run á ti fún àwọn ará òkè ọya ní ìṣẹ́gun ńlá. Lóòótọ́ ni à ń rí ohun ṣẹlẹ̀, ó sì ń farahàn. Ní orúkọ Jésù, Ọlọ́run á dá gbogbo iṣẹ́ ibi dúró, nítorí pé a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ajagun wa lórílẹ̀‐èdè gan wọn ò kápá àwọn tí wọ́n lọ ń pa àwọn ènìyàn yìí. Ṣùgbọ́n nípa tí a bá ti gbé Ọlọ́run nínú ìyìn tí òun gan fúnra ara rẹ̀ tó sọ̀kalẹ̀ wá, a rí i pé gbogbo iṣẹ́ ibi á dáwọ́ dúró. Eléyìí sì fi hàn Fún gbogbo ẹ̀dá wípé Ọlọ́run ni ó ní gbogbo agbára láyé àti ọ̀run ní ọwọ́. Àti àwọn ará òkè ọ̀yà bá rí wa fún ohun tá à ń ṣe yìí, ìlànà àti ọwọ́ agbára láti rí pé kó farahàn nínú ohun tí ó ń dojúkọ wá ní orílẹ̀-èdè yìí ni ní àkókò náà, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ìyẹn rárá dá mi lójú pé ẹ̀ ń gbádùn bá a ṣe ń tò lẹ́sẹ̀lẹ́sẹ̀. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá yẹn ní Kaftan TV. Kaftan TV Yorùbá ó ti wà lórí Facebook. Ẹ fẹ́ràn wa, wa náà fẹ́ràn yẹn, like wa. Tẹ bá ti ń sáré lé wa báyìí, ẹ má ṣubú o, àwa náà ń tẹ̀lé yín. Ẹ darapọ̀ mọ́ wa, èmi gẹ́gẹ́ bí ẹnìkan lórí Instagram page mi, Bákàrè Adéjọkẹ́ Julian. Báyìí pé lórí Facebook ni Bákàrè Julian Adéjọkẹ́ ni. Ẹ lọ sórí YouTube wa, ṣe elétò yìí lọ́lọ́kùn òjọ̀kan ló wà ń bẹ́ẹ̀. Tó bá tákòókò a máa jù sórí YouTube fún wa, yọ sí Kaftan TV, #Káṣàlàyé kedere báyìí. Ètò àṣẹ lọ́wọ́ ẹ máa rí wò ń bẹ̀. Ẹ jẹ́ ká wá lọ báyìí lórí ti ọ̀rọ̀ nípa ètò ààbò lójú pópó lórí ìyìn náà ni. A rí pé ńgbà kan rí lórílẹ̀‐èdè nínú Bíbélì, a rí pé àwọn fẹ́ lọ jagun, àwọn lójú pópó wa náà ogun là ń jà ń bẹ̀. Bàbá kúrò ojú lọ́gbọ̀n là ń jà ń gbogbo gbà. Wọ́n ní kò sí kékeré ìrìn àjò. A rí kàńbì kan gẹ́gẹ́ nígbà tí àwọn kan fẹ́ lọ jagun, àwọn Jèhóṣáfátì àti gbogbo wọn tán kóra wọn jọ pọ̀. Tán ní pé àwọn fẹ́ rí ntọ́lọ̀ ń sọ kó tó di pé àwọn bọ́ sójú ogun, bó tẹ̀ jẹ́ pé àwọn kan ní ẹ jẹ́ ká lọ wá wọn. Irú ìpéjọpọ̀ yìí báyìí, ǹjẹ́ ìjọ nìkan ló fẹ́ ṣe? Kì í ṣe pé àwọn ìjọ mìíràn kan darapọ̀?
Rárá, kì í ṣe àwa nìkan la fẹ́ ṣe. Àwọn olórin jàǹkànjàǹkàn èyí tí a mọ̀ ní àkókò yìí tí Ọlọ́run ran gbogbo wọn lọ́wọ́, èyí tó sì jẹ́ pé wọ́n ti lórúkọ láàárín àwọn ènìyàn, àwọn náà la pè wá láti rí i pé a yin Ọlọ́run ní ọ̀nà tí ó yàtọ̀ yìí, wípé kí a fi fa ọwọ́ Ọlọ́run wá sí ilẹ̀ sórí ìṣòro ayé ẹni, sórí ohunkóhun tó ń dojú kọ wá, nítorí pé kò sí ohunkóhun tí ẹ̀dá lè ṣe bí kò ṣe pé Ọlọ́run bá ràn án lọ́wọ́. Nípa eléyìí, tí Ọlọ́run bá sì ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ láti ìbẹ̀rẹ̀, Ọlọ́run máa ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ni. Èmi ní ìgbàgbọ́ pé oṣù bàbàbà tí a wọnú ẹ̀ yóò, ariwo ayọ̀ la máa gbọ́. Bíbélì náà ló sọ, ó ní ìró ayọ̀ la máa gbọ́ ní àgọ́ àwọn olódodo. Nígbà tí a bá ti fi ara wa fún Ọlọ́run, tí a sì ń ṣèfẹ́ Ọlọ́run, ó di dandan kí Ọlọ́run náà kó dá sí ọ̀rọ̀ wa nípa ìyìn èyí tó ń bọ̀ níwájú yìí.
Ẹ ṣé púpọ̀. Ọ̀rọ̀ ààbò tá a fi sí báwo lè ṣe fẹ́ mójútó ọ̀rọ̀ ààbò nípa COVID-19? A máa di ẹnu wa, a máa fọwọ́ wa, ṣé gbogbo ẹ̀ ló ti wà lójúkò?
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ Gbogbo ẹ̀ ló ti wà lójúkò.
Social distancing.
Bí ẹ bá fẹ́ wọnú ṣọ́ọ̀ṣì báyìí, ibi tẹ́ ẹ ti fọwọ́ wà ń bẹ̀, à ń pariwo ẹ̀, sanitizer náà ó wà níbẹ̀. À ń pariwo ẹ̀ fún gbogbo ẹnìkọ̀ọ̀kan tó máa ń bọ̀ wá wípé kí wọ́n lo ìbòmú wọn. Social distance yẹn náà ó wà níbẹ̀. Kì í ṣe pé a ó tún lọ sírú prógámù báyìí, a ó tún lọ gbé ogun jáde. Ogun tá a bá ti gbé wá, àṣẹ wọlẹ̀ ní lórúkọ Jésù, á sì dára fún wa. Ogun COVID-19 kò ní gba ẹnìkọ̀ọ̀kan wa lọ lórúkọ Jésù.
Àmín láṣẹ Elédùmarè. Wọ́n ní COVID-19, mi ò pé tí kúrò COVID-19, ó di COVID 2021. Gbogbo 2020 wọ́n ṣe wà mọ́lé, oṣù 5 péré la lò ní 2020. Nígbà tó ní 2020, wọ́n sọ pé àwọn ní Delta variant. Ọlọ́run gbà wá lọ́rọ̀ àrùn kò gbóògùn, ṣùgbọ́n ní pẹ̀lú Olúwa ohun gbogbo báyìí ò ní ṣíṣe.
ní ṣíṣe.
Ẹ bàbá, adúpẹ́ pé tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa.
Ẹ ṣeun.
Ǹjẹ́ ẹ lè sọ social media handle yín kan faralé, bóyá ẹ wà lórí YouTube ni o, àbí ẹ wà lórí Instagram ni o, ẹ wà lórí Facebook ni o, ẹ pè fún àwọn ará rẹ. Tó yẹ pé fóònù nọ́mbà yín náà lè fẹ́ pè, ẹ pè fún un.
Á dára fún ẹ. Mo wà lórí Facebook, mo sì wà lórí Instagram, Joseph Taiwo Ọláníyan. Olúwa á ràn wá lọ́wọ́.
Àmín. Ṣé Joseph Taiwo Ọláníyan yẹn lórí Facebook ni àbí lórí Instagram?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀kan náà ní méjèèjì.
Ọ̀kan náà ní méjèèjì.
Ní tó túmọ̀ sí pé ẹ pa àwọn nǹkan tó bá náà wà lórí social media, tẹ bá débẹ̀ báyìí, ọ̀tọ̀ ni tẹ máa rí. Ẹ tiẹ̀ lọ gbìyànjú wò bóyá òótọ́ ni àbírọ́ ni. Ṣe rí ọ̀rọ̀ Shout of Joy yìí, ẹ̀yin lólùfẹ́ mi lórí Instagram, ẹ máa bá mi pàdé ńbẹ̀. Èmi náà máa sọ fún yín nípa ẹ̀, máa tẹ̀síwájú nípa ẹ̀. Báyìí kó ní Facebook ni màá tún túbọ̀ sọ nípa ẹ̀ sí. Ẹ àbàbá lẹ́ẹ̀kan sí, adúpẹ́ tá a pè é tẹ̀ jẹ́ wa.
Ẹ ṣeun.
Àjíǹde ara máa jẹ́.
Àmín, àmín.
Àdélébáre, àrìnàkóre, àkòyà ibi, Mọ́ anointing fún yín.
Àmín. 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 Amen.
Àwa ti gbàdúrà. Ẹ wá ṣàdúrà fún àwọn àtàwọn iléeṣẹ́ Kaftan TV lórí ètò Ká Ṣàlàyé lábẹ́ Àbújá ni, Oǹdó ni àti bíbà.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin ará wa tẹ́ ń ṣẹ́ ní Kaftan TV. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, ẹ̀mí ṣìṣe lórúkọ Jésù. Iléeṣẹ́ yín yóò ní jóná, òkè òkè lẹ́ ò máa lọ. Gbogbo ohun tó ń ṣe tiyín àti àwọn ará Àbújá ni àti ti Oǹdó ni àti ti ẹ̀yin Èkó ni, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run ìmọ́lẹ̀ á pa yín mọ́. Èyí tó kù kí ọdún yìí kó fi parí, ayọ̀ ni a ó fi làjá, á dára fún yín, kí orí ọ̀fẹ́ Ọlọ́run kó sì máa bá gbogbo wa gbé. Jésù Olúwa wa, àmín.
Bẹ́ẹ̀ ni, àrírìjù báyìí lọ lórí ètò Ká Sálàyé. Tó bá di ọjọ́ Friday, táwọn pé thank God is Friday. Èyí pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi, àjọ máa kọ́wọ́rìn ní ọjọ́ Friday pẹ̀lú gèlè ayọ̀, pẹ̀lú gèlè ìdùnnú, kó tó àdọ́jọ́ Sunday ká tó ra ṣe ń kúlùmùkẹ́. Ire o, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé.